Mọ̀ pé nígbà tí mo gbọ́ lẹ́ẹ̀kan, mo gbọ́ pé Amẹ́ríkà ò ní pẹ́ jí ni wàyí gbẹ̀ngbẹ̀. Gbígbọ́ tí mo wá gbọ́ kínní yẹn pé báwo ló ṣe kọ́ nìyẹn náà, ẹ̀yin ọmọ lọ́wọ́ ọ̀dán, ẹ̀ dákun, ẹ̀kọ́ mi bọ́n máa ṣe ń pẹja, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ dákun, ẹ mímì ròdò. If e better for you, e go better for me. Iṣẹ́ wo ló ń lọ, ọ̀rẹ́ mi, já mi o, kí má lọ sùn kí àkùkọ pé gbà kí kankan. Amẹ́ríkà ò ní pẹ́ jí. Mo ṣàrántí pé ọ̀dà pọ̀pọ̀ Amẹ́ríkà ò ní pẹ́ jí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
A kí wa o.
Ìpè ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tí a pè ní current affairs update. Kí làwọn ìyàtọ̀ tí ó ti ṣẹlẹ̀ tàbí kí làwọn nǹkan tí a lè sọ pé bóyá ó tún padà jẹyọ lẹ́nu ayé gbẹ̀ngbẹ̀ Friday kọ́ la sọ̀rọ̀ kẹ́yìn lórí ọ̀rọ̀ Oríyọmí. Àwọn nǹkan tí ó tún ti padà jẹyọ, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan bẹ tó jẹ́ pé ó padà jẹyọ. Ẹ dẹ̀ rí i pé a máa ń sọ̀rọ̀ kan fún yín lórí ìlà pé ẹnu ẹ̀ sọ̀rọ̀, a dẹ̀ máa ń sọ kinní kan fún yín pé anytime tí ẹ bá ti pàdé ètò yìí, ẹ gbìyànjú kí ẹ bá wa share ẹ̀, nítorí nǹkan míì kan, information tó wà nínú ẹ̀, kẹ́ ẹ lè láǹfààní láti tẹ̀lé, kẹ́ ẹ dẹ̀ lè mọ ibi tí nǹkan dé dúró. Ẹ wò ìmí ìtúnrè ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀dà bá.
So ibi tí à ń lọ lórí ọ̀rọ̀ yẹn, òun ni response tá a gbà láti ọ̀dọ̀ àwọn aráalé nígbà tá a parí ètò yẹn lọ́jọ́ Friday. Òun ló jẹ́ ká rò pé a láti padà tún address àwọn kankan nípa ọ̀rọ̀ Oríyọmí àti Governor Ṣèyí Mákindé, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣe rí wọ́n ní bí a bá ṣe rí ká pẹ́ láyé tó, ayé gbẹ̀ngbẹ̀, etí àwọn àgbàlagbà máa ń sọ ni pé a pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ.
Ṣá àwọn àgbàlagbà dọ́rùn rẹ̀.
Bí àìdí àgbọ̀n ṣe máa ń sọ nìyẹn. Mo rò pé nǹkan táwọn wá rí pẹ̀lú ẹ̀ náà ni pé wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó lọ sọ́run tó dẹ̀ padà wá.
Padà wá.
Àwọn believe pé long journey òun nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ má gbàgbé, bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share program yẹn, ẹ pé àwọn èèyàn wọlé, ẹ ní kí wọ́n wọlé, pàápàá jùlọ ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Ẹ try kẹ́ share program yẹn, ẹ spread ẹ káàkiri, pàápàá jùlọ ẹ share, ẹ jẹ́ kó kọjá lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé nǹkan tá a fẹ́ sọ, apá ibẹ̀ yẹn ló jẹ mọ́ jù. Ṣùgbọ́n fún àǹfààní gbogbo àwọn èèyàn tó wà káàkiri àgbáńlá ayé tí àwọn náà ti mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ yẹn, ẹ tún share ẹ, ẹ jẹ́ kó lọ káàkiri gbogbo àgbáńlá ayé kí àwọn èèyàn lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró àti ibi tó likely kí ọ̀rọ̀ yẹn ó já sí. Ìdí nìyẹn tá a fi ní ẹ share ẹ dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé fún àǹfààní torí irúfẹ́ àwọn ìgbà míì tó bá jẹ́ pé a lè má wá sí orí Facebook láti wá sọ̀rọ̀, ìgbà míì wà tó jẹ́ pé orí Instagram wa la máa ń drop àwọn program míì sí. Ẹ follow wa lórí Instagram so that anytime tí ọ̀rọ̀ bá ti dé síbẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti rí wa wò lórí Facebook, lórí Instagram wa, ẹ follow ẹ. Quadri Hamzat náà ni. Quadri Hamzat ni. Ẹ ti rí picture tó wà ń bẹ̀ pé picture studio yìí, QH Radio, òun náà ni fọ́tò tó wà ń bẹ̀. Tẹ́ bá ti rí lè tó yàtọ̀ sí fọ́tò yẹn, ẹ má follow ẹ. Ẹ ti rí èyí tó jẹ́ pé background studio yìí, òun náà ló wà ń bẹ̀. So ẹ follow wa lórí Instagram kẹ́ ẹ lè máa tẹ̀lé wa lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a bá ń gbé wa. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin fans wa. A ti gúnlẹ̀ sórí ètò nìyẹn o fún ti àsìkò yìí. Dídé tí a dẹ̀ dé, a sọ pé kí olóko má ṣe lọ sóko, a dẹ̀ ní kí olódò kan má ṣe lọ sí odò. Instead ká sọ pé kán má lọ sódò yẹn, àwa tó dé láti wá máa múṣẹ́ yá ni. Lẹ́ẹ̀kan sí, ẹ máa bá wa share program yìí dáadáa. Quadri Hamzat òun ló kọ mi. Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ kí àwọn ará ilé kẹ́ẹ̀dẹ̀ gbé agbára lẹ̀.
Àwa
tẹ́rẹ̀ tí rèé o, àwa la dé, dídé tá a dé, adétọ́latọ́la bẹ́ẹ̀ ẹ̀dọ́ tempo tẹ́ fi kọ́ tààrọ̀ ètò yàtọ̀. Ẹ gbé mi nígbèkúgbè.
Ó nídìí.
Ó nídìí.
Lọ́dọ̀ tí ò bá nídìí.
Obìnrin ìjẹ́kúmólú. Mo fẹ́ sọ nǹkan kan tó jẹ́ pé bí mo ṣe fẹ́ sọ, àyà mi sì ń já.
Ẹ mọ̀jà yẹn já.
Ayé gbẹ̀gbẹ̀, ṣé Black Monday náà wà?
Ẹ wà ọ̀tún nígbà tẹ́ sọ fún mi lóun mi ò ṣe gbé orin dáadáa.
Ṣé Black Monday náà wà?
Black Monday wà o.
Ah, èmi ṣe bí Black Friday àti So ẹni ọjọ́ tó bá ti black black náà ni wọ́n á máa pè é.
Black Monday wà. Black ni.
Ẹ̀yin fans wa, lóòótọ́ ìròyìn yìí lè má dùn mọ́ yín nínú, ṣùgbọ́n ó di dandan ká sọ sí yín létí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá gbọ́, bá a ṣe máa ṣe lè ní ni pé ẹ má jẹ́ kí ó pọ̀. Tá a bá ti ṣí ojú òpó lẹ̀, ẹ rí i pé ó ti pọn dandan fún gbogbo wa láti pè lénìí pẹ̀lú ẹ̀dùn ọkàn, ìbànújẹ́ ọkàn. Lóòótọ́ a dúpẹ́ fún Ọlọ́run nínú ìgbésí ayé wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kódà gan kó jẹ́ pé wọ́n ti pé 200 years, anytime tí wọ́n bá fẹ́ lọ báyìí náà, ó sì máa bà wá lọ́kàn jẹ́. Apàpà ti fi tẹ̀dùntẹ̀dùn ti ìbànújẹ́ ọkàn a fi kéde ìpapòdà ìyá wa, màmá tó bí Lọ́lí Màmá. Ṣe mọ̀ pé ó ti pẹ́? Mo rò pé àwọn yóò ṣe "Ah!" Kò sí nǹkan tó ní kálukú máa ṣe ju ha lọ. A kéde ìpapòdà màmá wa, a lè pè wọ́n ní màmá màmá, Madam Dorothy Teresa Wilkinson Otobo àbí Otobo ó kọ yẹn, but Madam Dorothy Wilkinson, màmá tó bí Lọ́lí Màmá, at the end,
Ọlọ́run pọ̀ wọ́n sọ̀rọ̀.
Màmá ti dágbére fáyé, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé àwọn ọmọ dáadáa ni gbogbo àwọn ọmọ tó gbẹ̀yìn wọn. Àwọn ọmọ tó ṣe é mú yangàn láwùjọ òun ni gbogbo àwọn tó gbẹ̀yìn màmá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iwájú tí màmá dojúkọ dáadáa ni, ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi sílẹ̀ náà kò bàjẹ́, kò dẹ̀ tún ní bàjẹ́. Lórúkọ matron wa, ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Màmá, à ń kéde ìpapòdà màmá wa, màmá màmá, Madam Dorothy Teresa Wilkinson Otobo. Wọ́n dágbére fáyé. Kọ́lọ́n kó jọ kí ó bá wa tu àwọn fámìlì lọ́kàn.
Àmín.
Kọ́lọ́n dẹ̀ bá wa tu Lọ́lí Màmá náà lọ́kàn.
Àmín.
Because ìgbà tí mo gbọ́, ó dàbí ìgbà tí mi ò gbọ́ pé èèyàn kúrè ni. Ó bà mí lọ́kàn jẹ́, inú mi ò sì dùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò sí nǹkan tá a fẹ́ ṣe, torí pé màmá yìí, Ọlọ́run ṣe wọ́n lẹ́ni tó dàgbà, wọ́n dẹ̀ gbé ìgbésí ayé tó dáa. Tó ìta ní ká kéde fún gbogbo ẹ̀yin QH Radio family nìyẹn. Ìpàdé ó di ìgbà tá a bá ṣí ojú òpó lẹ̀, tẹ́ bá fẹ́ dá sétò, kó ní kálukú tó máa kí Lọ́lí Màmá fún ti màmá wọn. Tó ẹ̀yin aráalé, ẹ já kí n káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí ayé gbẹ̀ngbẹ̀, kí àwọn aráalé kan lè mọ̀ pàtì.
A kí gbogbo ilé wípé a kú ọjọ́ tòní, a kí wa pé a kú ọjọ́ 2, ọjọ́ 3, a kú wa pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní. Inú ní òní ní bẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ làwọn kan wà nínú ilé wọn. Ibikíbi tí orí ètò bá bá wa.
Mo rí pé kinní yẹn báyìí torí oyin drop, oyin drop.
A kí wa wípé Táwa ti bọ́ sílẹ̀ Abẹ́lẹ́ olóṣèlú yóò lò òkè.
Oyin drop.
Torí àwọn ni mo mìíní lónìí. A kí wa wípé a kú ọ̀sẹ̀ tuntun. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs.
Affairs.
Níbikíbi tí wàá ti ń gbọ́ wa, tí afẹ́fẹ́ tó bá fẹ́ dá, kí n pé ẹ ṣeun ní gbogbo ìgbà. Àtẹ̀yìn tẹ̀ máa wá ṣe program wa náà ní gbogbo ìgbà, kí n pé ẹ ṣe o, kẹtùmọ̀ bá wa máa sí i.
Ẹ túbọ̀ máa bá wa share ẹ̀.
A tún ti dé lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí Ayé káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ayé Gbẹ̀ngbẹ̀. Tó ẹ̀yin èèyàn, mo sọ fún yín, mo ní àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà tó jẹ́ nǹkan tó dàbí àfikún tí ọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí àwọn kankan wà tó dàbí àfikún díẹ̀díẹ̀ kan tí a lè sọ pé bóyá ó wọlé. Ṣe rí, ṣáájú gbogbo nǹkan, ẹnìkan sọ̀rọ̀, wọ́n ní gbogbo ètò tá a ṣe ń jò ní, wọ́n ní Oríyọmí ló favour.
Wọ́n ah ah.
Ẹ jẹ́ kí mo ti sọ pé n bá dórí ètò, máa report gbogbo ẹ̀ fún yín.
Ká lọ sí tí wọ́n.
Wọ́n ní gbogbo ètò tí a ṣe ń jò ní, wọ́n lórí Oríyọmí ni ó favour. Mo ní kí ni wọ́n mìíràn tán fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ṣètò rí pé Oríyọmí Hamzat jẹ́ tèmi pé ṣé
Ṣé gómìnà ṣe Mákindé ni kó wá favour ni?
Wọ́n á sọ fún ọmọ láti pé ṣé wọ́n lè nàka síbì kan nínú ètò yẹn tí bóyá èmi tàbí Ayébọ̀bọ̀ ti sọ pé kò ní dáa fún Ṣèyí Mákindé.
Aláàjì tó bá ti àfẹ́wọ̀ Oríyọmí, tó bá fẹ́wọ̀ ṣe Mákindé náà ẹ̀ láti gbowó náà ni.
Àbí débi-débi pé ọjọ́ kan mo release fídíò kan, ẹnìkan wá ṣàlàyé pé kí n jọ irú fídíò tí mo Release yẹn, Nípa governorship ambition ti Oríyọmí Hamzat.
release yẹn. Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn fẹ́ kí n jọ pé àwọn fẹ́ kí n bá wọn ṣerú ẹ̀ fún mi ìfẹ́ dárúkọ olóṣèlú yẹn, ẹni yẹn náà contest fún governor ní Ọ̀yọ́ State. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo wá sọ fún wọn pé báwo ló ṣe máa nítumọ̀. Mo ṣe fídíò kan fún Oríyọmí ipe ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé pé nínú ìdìbò 2027, mo sì tún repeat ẹ̀, ẹ̀yin èèyàn, mo tún repeat ẹ̀ fún yín, orí ọwọ́ yẹn la ṣe wà. Ẹ má gbàgbé ibi tá a fọ̀rọ̀ sí pé tó bá di 2027, Oríyọmí Hamzat òun ni kẹ́ ẹ dìbò fún.
Àkólórí owó yẹn.
Ṣe kúkú mọ̀ pé Accord party yẹn, logo wọn náà àtàǹpàkò náà wulẹ̀ ni. Àtàǹpàkò tẹ́ máa fi tẹ́ Aṣọ yellow náà dẹ̀ ni.
yellow.
So orí ọ̀rọ̀ yẹn la ṣe wà ni mo fi ní kẹ́ máa share program yìí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan kí nǹkan tí ò bá máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, ẹ máa repost program yìí, kẹ́ ẹ repost, ẹ gé ibi báyìí dáadáa. Ẹ̀yin alápàtà, ẹ bá mi gé ibi báyìí, kẹ́ ẹ bá mi share ẹ̀ fáwọn èèyàn káàkiri all over the world. Ẹ sọ fún wọn pé Quadri Hamzat sọ pé pẹ̀lú gbogbo nǹkan yòówù tí wọ́n bá máa bá Oríyọmí Hamzat fà, ìdìbò ọdún 2027, Oríyọmí Hamzat náà ní kẹ́ ẹ dìbò yín fún. Wọn kàn ń béèrè, wọ́n ní ṣé kò dìbò mọ́ nìyẹn ńgbà tí gbogbo wàhálà yẹn ti ń ṣẹlẹ̀? Mo ní àà, ó máa dìbò fine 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 fine. So ẹ má gbàgbé pé ibi tá a fọ̀rọ̀ sí, ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn ó yí padà. Oríyọmí Hamzat tètè wá, bóyá tó bá yẹ pé kò ṣe níjò láti jáde fún olóṣèlú ẹdún àyè gbẹ̀ngbẹ̀ ṣáà jáde fún olóṣèlú rí ṣá.
Àṣírí.
Ṣáà support olóṣèlú rí.
Àwọn kan lè padà mọ́ sọ lẹ́yìn pé báyìí bọ̀bọ̀ support ẹ Bọ́lá Ahmed.
Èrò irú support kọ́ yìí.
In support Bọ́lá Ahmed.
Níjọ́ tó bá ṣe tí òde bẹ́ẹ̀ ń fáyà ẹ̀.
À ń fáyà wọn.
So ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí fáwọn èèyàn dáadáa. Ayé bọ̀bọ̀, mo fẹ́ kẹ́yìn náà sọ nǹkan. Àwọn èèyàn ní àbí Oríyọmí ò ní dìbò mọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kán lè gé mọ́ papọ̀.
Àṣẹ bẹ̀rẹ̀ ni.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Àṣẹ bẹ̀rẹ̀ o.
Àní kílẹ̀ tí ì rí o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí i. Ṣe rí tiwa tiwa.
Tiwa.
Ẹ Ìwé aláǹbá ẹ bẹ́ẹ̀ tí mo tì mí wájú tẹ́ ẹ wà yọ tọ́kì.
Ó ṣíwájú. Ọ̀yà, ọ̀yà.
Ibi tí mò ń lọ ni pé congratulations to Oríyọmí Hamzat in advance. Kí ló fà á tí mo ṣe ń ṣe congratulations for Oríyọmí Hamzat in advance? Ṣe rí gbà míì wà tí ọ̀tá bá ń léèyàn, àwọn olóṣèlú bí wọ́n ṣe gbọ́n tó, ọgbọ́n wọn ò lọ síbì kan pé ẹ̀ńtáyé bá ń fẹ́, tẹ́ bá ti fẹ́ dà láàmú, ẹ túbọ̀ ń boost agbára ẹ̀ sí ni.
Sáwọn olóṣèlú wa gbọ́tọ̀ lọ ni.
Òun ni mo ṣe sọ pé gbogbo nǹkan tí wọ́n bá ń bá Oríyọmí Hamzat fà ń sìn, congratulations In advance fóun ni, torí pé after tí gbogbo storm yẹn tó bá ṣe títí tí tó bá dúró, àwọn tó fẹ́ dìbò fún, ó tún máa fi times three ni.
in advance.
Bí àwọn èrò tó pọ̀ lẹ́yìn ẹ̀ ṣe pọ̀ tó, ó tún máa fi times three ni. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Oríyọmí Hamzat supporters all over the world, ẹ̀ orin tẹ́ máa kọ nígboro ń sìn, a máa mú díẹ̀ nínú orin bàbá Tinubu. Orin yẹn ni mi sọ pé kẹ́ ẹ mú ìwà Tinubu o, inú orin tí wọ́n máa ń kọ wípé ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Bí bàbá Tinubu ṣe wà yẹn ká tó di president, ṣe bí àsìkò kan náà sọ pé sákò ń lù tán náà gba exile lọ.
Tán gbé fídíò kiri pé wọ́n ń sá kiri France gbà wọn.
So kò sẹ́ni tí ò kiri challenges. So ó máa ń ṣẹlẹ̀, ó máa ń wá bẹ́ẹ̀. So but ẹ má gbàgbé pé 2027 yẹn, bí wọ́n ṣe ń bá Oríyọmí Hamzat fa gbogbo tán bá fa yẹn, ẹ̀yẹn ṣáà máa kéde fáwọn èèyàn lọ wípé Oríyọmí Hamzat ní kẹ́ ẹ dìbò fún. Tẹ́ bá ti rí ẹnìkan tẹ́ ẹ pàdé ẹ̀, tẹ́ bá ti bà lọ́wọ́ báyìí, ní tẹ́ ẹ kàn máa sọ fún ni pé má gbàgbé o, Oríyọmí Hamzat òun ní kẹ́ ẹ dìbò yín fún ní 2027. Á túbọ̀ fi lérò lẹ́yìn dáadáa sí i. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, á túbọ̀ fi lérò dáadáa lẹ́yìn sí ni. Now, mo ní àwọn ìyàtọ̀ kan wà, àwọn ìyàtọ̀ kan wá. Oríyọmí jáde lọ síbì kan, màmá kan bẹ, màmá yẹn pàdé ẹ̀. Àyè gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Bí n bá ṣe hàn kéwù yẹn, kẹ́ ẹ mọ bá mi yan ọmọ sí i. Màmá arúgbó yẹn rí Oríyọmí Hamzat. Màmá yẹn kúnlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìgbà tí wọ́n ń sunkún, wọ́n ní látìgbà tí àwọn ti gbọ́ ètò ṣẹlẹ̀, táwọn ti ń gbọ́ gbogbo wàhálà pé wọ́n ń lé kiri ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú pé màmá ìkọlù bí Oríyọmí, wọ́n ní látọjọ́ yẹn làwọn ti ń gbàwẹ̀. Màmá yẹn wá ṣàdúà, ilẹ̀kùn ilẹ̀kùn rẹpẹtẹ. Tẹ́ ẹ bá ti rí màmá yẹn, ẹ ti mọ̀ pé abiyamọ dáadáa.
Àbíamọ tòótọ́.
Òun ni màmá yẹn.
Ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ.
Ok.
Lẹ́yìn tí fídíò yẹn wá circulate lórí social media, ayé gbẹ̀ngbẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bú ìyá yẹn? Wọ́n ní pé ó ní jẹkújẹ ni, ṣé ó yẹ kó kúnlẹ̀ síwájú ọmọ inú ẹ̀?
Wọ́n bú Jésù.
Wọ́n bú Jésù náà.
Àwọn kan náà wọ́n bú Jésù pẹ̀lú gbogbo iṣẹ́ ribiri tí Jésù ṣe.
Tí Jésù ṣe.
Àwọn kan sì bú.
Ẹ̀ẹ̀kejì nínú àwọn ìyàtọ̀ kan tó wà ni pé àwọn kan gbé ọ̀rọ̀ kan káàkiri. Lórí ọ̀rọ̀ yẹn, mo rí point díẹ̀ dìmú ń bẹ̀. Mo máa play ìyẹn fáwọn èèyàn.
Ọ̀dà.
Fídíò ni, ṣùgbọ́n audio ẹ̀ ni mo máa play. Wọ́n ní problem méjì òun ni wọ́n fẹ́ tì sí Oríyọmí lọ́rùn. Ìjà ti inú ẹgbẹ́ Accord fúnra rẹ̀, ìyẹn dá dúró.
Òde ní.
Ìjà tinú ẹgbẹ́ Accord fúnra rẹ̀. Èmi náà fúnra mi, on behalf of gbogbo àwọn aspirant wọn nínú ẹgbẹ́ Accord, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ àgbàlagbà, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olóyè kan sí kejì nínú ẹgbẹ́ Accord, on behalf of Oríyọmí Hamzat, èmi náà ń bẹ ẹ̀yin àgbààgbà ẹgbẹ́ nínú ẹgbẹ́ Accord yẹn wípé ẹ lọ fọwọ́ wọ́nú lásìkò yìí. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ l'Accord, kí ẹgbẹ́ yìí dẹ̀ dàrú, òun làwọn other party.
Kó bá jẹ́, kó bá jẹ́ lọ́ọ́ máa ráyè fẹ́.
Ìta wa máa fẹ́ tiwọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo wá ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà ẹgbẹ́, ẹ̀yin olóyè ẹgbẹ́, torí mo wo àwọn interview kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí eléyìí bá máa sọ, ẹlòmíì lè sọ pé bóríyọmí ṣe ń bá wọn sọ̀rọ̀ kò tẹ́ àwọn lọ́rùn, ẹlòmíì lè sọ pé kò respect àwọn dáadáa. Ẹ dẹ̀ wá wò bẹ́ẹ̀ yẹn ni o. Ẹni tó bá ti rí Oríyọmí á mọ̀ pé tá a bá tó lè pe nǹkan kan tí nǹkan bá tó ju respect lọ. Ó sọ̀rọ̀ nínú fídíò kan tó ṣe ń jẹ́ òní, ó ní nǹkan méjì lòun máa ṣe jù láyé. Nígbà tí ó ń sọ̀rọ̀ pé òun ò mọtí, òun ò ń fa sìgá, ó ní tóun máa ṣe jù ni pé kóun sọ̀rọ̀ lórí rédíò, kóun dẹ̀ báwọn èèyàn ṣeré. Òótọ́ bó dẹ̀ ṣe rí nìyẹn. Kò ní yà yín lẹ́nu pé tí irú Oríyọmí bá di governor, á fẹ́ jẹ́ governor tó jẹ́ pé kò ní rántí pa àwọn kí ló kọ àwọn tí wọ́n tẹ̀lé wọn yẹn, àwọn tó rajà yẹn.
Àwọn tó ra pé wọ́n tẹ̀lé wọn.
Tá a bá ríra wa, á dì mọ́ra wa, tá a máa gbéra wa ókè jòǹtòló báyìí láàrin àwọn ọlọ́pàá ni o. Òun ò mọ tó ń jẹ́ pé ipò kan ni mo wà, ẹ jẹ́ kí n ṣe bákan. Ó sì lè àǹtí Rámọ́tà bó ṣe kúrú tó yẹn, Oríyọmí lè dọ̀bálẹ̀ fún wọn. Ṣé ẹ̀gbọ́n tó Oríyọmí bá dúró báyìí, táǹtì Rámọ́tà, ẹ̀gbọ́n àǹtí Rámọ́tà díẹ̀ náà fi ga ju tébù wájú wa yìí lọ.
Àwọn náà ga díẹ̀, àwọn náà yọrùn díẹ̀.
Oríyọmí lè dọ̀bálẹ̀ fáǹtì Rámọ́tà bí wọ́n ṣe kúrú tó tí ọmọ wọn àbáǹtì tó kú ìkọlọ̀ foríjì wọn, àǹtí Ajára ìkejì wọn, ẹ̀gbọ́n tó kúrú ju àǹtí Rámọ́tà lọ. So ẹ̀yin gbogbo ẹ̀yin EXCO nínú ẹgbẹ́ Accord, Ẹ fọwọ́ wọnú.
ẹ fọwọ́ wọnú.
Ẹ rántí pé àwọn ọ̀tá kan ń bẹ tó jẹ́ pé ìṣubú ẹgbẹ́ yín ni wọ́n ń wá.
Ìṣubú ẹgbẹ́ ni o.
Tí àbádẹ́ ní parọ́ tanra wa jẹ, ẹ̀yin náà mọ̀ pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ó máa pay, ó dẹ̀ máa favour ẹgbẹ́ yẹn. The only candidate tẹ́ ẹ lè tì síta láti lè compete pẹ̀lú àwọn ẹgbẹ́ tí àti present government àtàwọn APC àtàwọn ẹgbẹ́ míì, Oríyọmí nìkan lè lò.
Ó nìkan ni.
Tẹ́ bá ní kẹ́ ẹ lọ yọ ọwọ́ Oríyọmí kúrò, lóòótọ́ ẹ máa rẹ́ lòmíì tẹ́ máa fi síta.
Ǹjẹ́ tó lè dàbí?
Ṣùgbọ́n ẹgbẹ́ yẹn máa drop straight ni. Ẹ má jẹ́ ká gbàgbé pé ẹgbẹ́ yẹn náà ni Mr. Adelabu Pẹ̀kẹ́lẹ́ Mẹ́sì. Ẹgbẹ́ yẹn ni wọ́n lò nígbà tí APC ò fún wọn ticket lọ́jọ́ sí. Ẹgbẹ́ yẹn, Accord yẹn ni wọ́n lò tí wọ́n ti dìbò. Ẹnìkan kan ò tiẹ̀ mọ̀ pé yẹn wà ń bẹ̀. So now, àtẹ̀yìn pẹ̀lú Oríyọmí, ọmọ yín lórí Yọmí, tó bá jẹ mọ́ kẹ́ ẹ pè, kẹ́ ẹ sọ̀rọ̀ sí Ẹ pè jókòó.
ẹ bá wí.
Èèyàn kì í dàgbà tàbí kó ṣe títí kó wá dàgbà kọjá ìbáwí.
Àbí?
Abẹ̀yìn, ẹ wò.
Kùdùsù yìí rè.
Kò dùn sí yín rè, ẹ jọ̀ọ́.
Ẹ fọwọ́ nu.
Abẹ gbogbo ẹ̀yin àgbààgbà ẹgbẹ́ Accord. So ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé àwọn kan ń bẹ tó jẹ́ pé aspirant làwọn náà, àwọn náà ń díje, àwọn náà ṣe fídíò tí wọ́n fi fídíò yẹn wọ́n fi bẹ̀bẹ̀. Mo fẹ́ wò ó tí n bá rí, ó yẹ ká rí, ó ti yẹ ká rí kinní náà ni, ó yẹ ká rí kinní yẹn. Ó yẹ ká rí kinní yẹn. Ẹ̀hẹ́n, ok, mo ti rí.
Níbi tí olú ilé ẹgbẹ́ Accord wà ní Ìbàdàn, Ní Ọ̀yọ́ State ní ibi. Orúkọ mi ní Fọlárin Ọláníyàn, ọmọ Ìbàdàn North East Local Government ní mí, ọmọ ẹgbẹ́ Accord ní mí, ọmọ jinlẹ̀jinlẹ̀ nínú ẹgbẹ́ Accord ní mí, àti gbogbo àwọn táwọn wọ̀ lẹ́yìn mi yìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, a mọ̀ pé àmì ìlàsán ni ẹgbẹ́ wa ṣubú. Àwọn fẹ́ fi àwọn ọmọ wa, torí àwọn aráàlú, torí àwọn ẹlẹ́ja, àwọn aláta, àwọn civil servants, àwọn teachers, àwọn students, àwọn workers àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ Dr.
Ẹ̀ ń gbọ́ràn yà gbẹ̀gbẹ̀.
Oríyọmí Hamzat. Wọ́n dẹ̀ gbé ìfẹ́ Dr. Oríyọmí Hamzat wá sínú ẹgbẹ́ Accord, tó dẹ̀ tó wá di pé wọ́n wá nífẹ̀ẹ́ ẹgbẹ́ Accord dáradára báyìí. Àti àwọn tá a dúró níbí, gbogbo wa tá à ń wò yìí, aspirant ni wa, gbogbo wa baálé ilé ni wa, a lè jẹun láti
Ẹni tó jẹ́ federal honourable wà nínú wọn, ẹni tó ń contest fún senate wà nínú wọn, oní state honourable wà níbẹ̀.
Digi àlọ́yè ní gbogbo wa náà dẹ̀ rí jẹ nínú ẹ̀, bí gbogbo aráàlú náà dẹ̀ rí jẹ nínú ẹ̀, kí kankan nu wa máa pẹ̀lú. Àwa bẹ gbogbo ẹ̀yin olórí wa l'Accord, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, the excos in Accord, both the national excos and the state excos, including the local government excos and the ward excos, the whole of Western Region and Nigeria at large. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn tó máa ń da ẹgbẹ́ rú wọ́n á máa kọrin ìbàjẹ́ fún ẹgbẹ́ wa. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá ti lè ṣe tó bá lè máa dàbí ìbùnú níṣojú àyẹn leaders wa, ẹ̀yin exco wa, ẹ foríjì wa. À ń kọ́ lọ, à ń bẹ̀bẹ̀ nítorí àwọn ará Ọ̀yọ́ State tí wọ́n nífẹ̀ẹ́ fún iṣẹ́ òṣèlú òdodo tí ẹgbẹ́ Accord ti ń gbé fáwọn, tó lè máa gbé fún wọn come 2027. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ káwọn àjẹgbodò, àwọn títí wọ́n ti jóná, ẹ má yẹ kó wá koná sábẹ́ wa. Bí ẹgbẹ́ Accord ṣe ń túbà, tó ń túṣẹ, tó dẹ̀ ń tòrò, òun ni ká jẹ́ kó máa tòrò lọ. Àwa ń fi wákàtí ọ̀rọ̀ yìí rọ àwọn ìyá wa nínú ẹgbẹ́ Accord. À ń rọ ọ̀gá wa ní national level àti gbogbo àwọn ọ̀gá wa ní local government level, chairman wa lọ́yọ̀ọ́, secretary wa lọ́yọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe wa ní òṣìṣẹ́ ọwọ́, ẹ jẹ́ ká ṣe ra wa ní Accord tá a pera wa, ká wà in one accord. Abẹ́ alága wa Prince sí kí wọ́n lè gbé oríyìn ẹ̀ fún ẹgbẹ́ Accord. Ẹ má jẹ́ kí àwọn tí wọ́n ti fẹ́ jẹ́ kí ara tún ní aráàlú ní 2027 wọ́n di dàrin wa rú. Èmi nìkan kọ́ ni mo wá dílé ní, àwọn akẹgbẹ́ mi tó kù náà sì máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n tún jẹ̀bà díẹ̀ káwọn náà lè ráyè sọ̀rọ̀.
Accord. Orúkọ mi ni Honourable Azeez Adédèyìn Abiodun láti Ìbàdàn South East. Àwọn Yorùbá máa ń sọ pé ilé aláriwo ẹ̀mí náà ni òfin máa ń wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀ ń tukọ̀ ẹgbẹ́. Oríire yín náà ló dé tí gbogbo wa náà ta fún wa. Ẹ wá jọ̀ nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí kò bá àdìpọ̀ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ forí jì wá. Ẹ bá wa tá a wà nígbà yìí. Àwa aspirant Accord àwa lọ́wọ́ àmì state level, state assembly àti àwọn tó kù bẹ́ẹ̀ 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 lọ, kálukú wà from different places. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìfẹ́ ẹgbẹ́ yìí là ní gbogbo nǹkan tá a ní àti invest ẹ̀ torí ẹgbẹ́ yìí. Àtọwọ́ invest ẹ̀ torí credible candidate tá a rí tẹ́ bá wa mú fún wa yẹn, Honourable Oríyọmí Hamzat. Ẹ jọ̀ọ́, Dr. Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́, àpọ́nlọ́wọ́ bá fi bẹ̀yìn. A mọ̀ pé abiyamọ ni yín gbogbo yín. Ọwọ́ ìfẹ́ ìtẹ́wọ́ gbà wá nígbà tá a dé òun náà ní kẹ́ ẹ jẹ́ ká máa wò lọ. Ntí ò bá àrí kó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ foríjì wá torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ foríjì wá.
Ẹni tó bá láǹfààní láti rí fídíò yẹn, ẹ rí i pé orí ìdọ̀bálẹ̀ òun ni gbogbo àwọn tí ó jẹ́ aspirant yẹn, orí ìdọ̀bálẹ̀ ni wọ́n wà. Ní àsìkò ìgbà tí Oríyọmí àti ọkùnrin kan tán ń pè ní Gudugudu, tí wọ́n táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé Gudugudu, pé ọ̀dọ̀ Governor Ṣèyí Mákindé ló ti wá, ó jẹ́ ọmọọṣẹ́ fún Governor Ṣèyí Mákindé. Àwọn Accord wa ń pariwo pé, ṣé ẹ̀ ń gbọ́ mi àyè gbẹ̀ngbẹ̀? Àwọn Accord wa ń pariwo pé Gudugudu táwọn ń wò yìí, àwọn mọ̀ pé ọmọ Ṣèyí Mákindé tó di kọ́ ni, kí ló wá ṣe láti wá gba fọ́ọ̀mù nínú ẹgbẹ́ Accord àwọn? Sọ wọn kan ṣàtọ pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, irọ́ ni, kò rí bẹ́ẹ̀, but later A padà rí fídíò nígbà tí VDM tí ó wá sọ́dọ̀ gọ̀mù, wọ́n wá rò pé, ah, máa yìí má rè é pé ìpàdé ọlọ́jà ta sí wín, ó dàbí pé àwọn èèyàn táwọn èèyàn sọ wá sákò ojú ẹ̀.
A padà rí picture. nígbà tí Pé ó dàpọ̀ tọ̀ bẹ́ẹ̀.
Ibi tí mò ń lọ ni pé lásìkò tí máa yẹn ń fa ticket primary tó ń fà mọ́ Oríyọmí lọ́wọ́ ní time yẹn, bí àwọn people ṣe ṣe fídíò náà rè lọ́jọ́ yẹn lọ́hùn, ibi tí mò ń lọ nìyẹn, bí wọ́n ṣe kóra wọn jọ tí wọ́n ṣe fídíò nìyẹn pé ẹ má jẹ́ kí ẹnìkan gbé owó kan dé, kí ó tó dé òun lẹ ti ń ná Lẹ ti ń ná owó tẹ́lẹ̀, pé so ẹ má jẹ́ kí ẹnìkan gbowó dé kẹ́ wá sọ pé bẹ́ẹ̀ torí ẹ̀ òun lẹ́ fi wá kan gbowó lọ́wọ́ ẹ̀.
Owó nù.
Ọlọ́run ṣe ń gbà yẹn, Oríyọmí gba ticket primary. So another challenge òun lélẹ́yìí tó jẹ́, wọ́n tó ti kóra wọn jọ, wọ́n tó ti bẹ gbogbo àwọn exco pé ẹ rántí pé Accord ẹ̀yìn lẹ ní.
Kò sí bóríyọmí ṣe lè gàǹgàǹgàǹgà kó gòǹgò tó, kò lè gba Accord mọ́ yín lọ́wọ́. Bí APC ṣe wà yẹn, APC wà ṣe gbọ́dọ̀ àyè gbẹ̀gbẹ̀. Bí APC ṣe wà yẹn, bó ṣe wà yẹn, Tinubu ò lè ló fẹ́ gbà torí ẹgbẹ́ APC dá dúró.
Tinubu kọ́ ló lẹ́gbẹ́.
Tinubu dá dúró ni. Lóòótọ́, ó lè jẹ́ pé kókó ló jẹ́ nínú ẹgbẹ́ yẹn. So bí wọ́n ṣe kóra wọn jọ òun náà nìyẹn. Ibi tí wọ́n fẹ́ lọ ń bẹ̀ ni pé látàrí bí wọ́n ṣe ń kóra wọn jọ tí wọ́n wà ní Accord, tó bá ti di pé mistake kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n á tètè kóra wọn jáde on behalf of Oríyọmí Hamzat pé àwọn bẹ̀bẹ̀ wọ, ẹ jẹ́ kí kinní kan ó ṣe kankan o. Ojú wo lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Màmá tí a sọ pé ó kúnlẹ̀ tó bu Oríyọmí lásọsọ pé tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún pé nǹkan kan ò ní ṣe, pẹ̀lú gbogbo àdúrà tó ṣe àti gbogbo oúnjẹ tó lòun ò kí ń jẹ kankan yẹn, báwọn yẹn ṣe ń sọ̀rọ̀ sí àti ìgbésẹ̀ tí màmá gbé, kí ni nǹkan tá a lè sọ ń pa ẹ̀? Lẹ́yìn ìgbà yẹn, Oríyọmí Hamzat múra pé láìpẹ́ òun fẹ́ lọ yọjú sí àwọn ọlọ́pàá pàǹtí tó pè é, gẹ́gẹ́ bó ṣe sọ pé àtòun àti rédíò Àgídìgbò pàǹtí ni wọ́n pe àwọn sí. Lílọ tó ń lọ síbẹ̀, irú ọ̀rọ̀ wo lẹni sọ fún àwọn tí ó já àwọn alátìlẹ́yìn rẹ̀ tí Oríyọmí sọ fún pé for now, kán má lọ rú nǹkan tí ò ṣe tiwọn méjì mọ́ wọn lára? Ó ní kán faṣọ yẹ́lò yẹn pamọ́ ná, tóun á fi sọ fún wọn pé ó yẹ ètò mú jáde. Ọ̀rọ̀ wo lẹni fáwọn tó já àwọn ọmọlẹ́yìn ẹ̀? Torí pé Comrade Ọmọyẹlé Sowore, a gbọ́ pé lónìí ẹjọ́ tó ń bẹ láàrin òun àtàwọn DSS, wọ́n náà ti lọ já Comrade Ọmọyẹlé Sowore sí ọgbà ẹ̀wọ̀n Kùjé prison ní Àbújá.
Tabako ní ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ pé a fẹ́ fi tàbùkù kún fún orúkọ wọn ni wọ́n ti mú wọn padà sí normal house wọn.
Ìyẹn gan lè fi tàbùkù wọn.
Rárá, àwọn tó ti jẹ́ activist, ó yẹ ká ti mọ̀ pé àwọn ilé ni fún wọn.
Ilé ni Ok, ó dà, wọ́n ti dá wọn padà sí kò tí ẹjọ́ Sowore lójú ná. Tábà ti ní lọ sí prison, ìyá ọkàn máa bọ́ aago ní
Ṣé ẹ ti rí pé tí máa ní mi kì í parọ́, ẹ ti rí báyìí nìsín.
Fọ ẹ parọ́ lónìí. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Generally, Oríyọmí fúnra ẹ̀, mo fẹ́ kẹ́ fún nǹkan mọ́ràn, èyí kì í dàgbà títí kọ́ mọ́ mọ́ ẹ ti bẹ́ẹ̀ ṣe máa pín ọ̀rọ̀ yẹn. Then ìkíni yín àkọ́kọ́, kó kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá ẹgbẹ́ wa, kó kọ́kọ́ lọ sọ́dọ̀ matron wa, kó kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ abiyamọ tòótọ́. Akí mọ́mí wa, Mrs Oríyọmí Ọláolúwa Kesh, Mrs Oríyọmí Ọláolúwa.
Nígbà tí wọ́n kọ́ gbọ́ ṣé pé ọ̀rọ̀ Oríyọmí là ń sọ.
Ọ̀rọ̀ Oríyọmí Hamzat là ń sọ lọ́wọ́.
Wọ́n á
Àwa kí mọ́mí wa, Mrs Oríyọmí Ọláolúwa Kesh, a kí wọn pé wọ́n ká kí àwọn pé wọ́n káàbọ̀ sórí ètò ni.
Ok, a kí wọn.
Ẹ bá a ṣe ń tẹ̀wájú òun la fi kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Alájàbùnmi tí wọ́n jẹ́ grandma àwọn boys, a kí wọn wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Bákan náà la kí àtúnkí mọ́mí wa, Mrs Bùnmi Adégbẹ̀san.
A kí wọn.
A kí Mrs Bùnmi Adégbẹ̀san, àwọn náà tún ní Mrs Khadijat Adégbẹ̀san.
A kí wọn.
Maryland làwọn ti ń gbọ́ wa láti USA.
Ládùúgbò.
A kí wọn káàbọ̀, Mrs Bùnmi Adégbẹ̀san, ẹ káàbọ̀ sórí ètò mà. Mo gbọ́ ládùúgbò mi tẹ́ ẹ sọ yẹn bọ̀, mo gbọ́ mi ìdánilòun ni nítorí mi ìfẹ́ kọ́rọ̀ yẹn tó bí mi nú.
Ó máa wà Ó máa wà lára àwọn tó ti máa ṣe tí máa lọ sí.
Ẹ wò ṣe é pé tí lọ́ọ̀lì màmá bí lára wa, inú ìbànújẹ́ ọkàn la wà. So irọ́ tẹ bá fẹ́ pa ẹ límìtì Torórí ń fọ́ mi.
Mi ò tiẹ̀ parọ́. Ara àwọn tó ti máa ṣe ni.
Fọlọ́ǹbẹ̀ yìí Forí mo jẹ́ pé ẹ dákun, fọlọ́ǹbẹ̀ yìí. Ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
A kí pé ẹ káàbọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Alájì, Kí n tó bọ́ sí ohun tí a jọ fẹ́ gbéyẹ̀wò, ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí nípa ohun tí a ti là kalẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ gba ọ̀dọ̀ lọ́lí màmá lọ, matron wa, abiyamọ tòótọ́, God sent, ìyá àbèjì.
Mr Azeez Ọláwálé láti Èkó, wọ́n ní so painful.
Kó tó di pé
Wọ́n lọ wish mama and wish wọn well.
Kó tó di pé máa kí wọn.
Wọ́n lọ́wọ́ ọ̀tún olùgbàlà òní kí màmá ó jókòó sí.
Kó tó di pé máa kí wọn, orin ìṣẹ́jú kan ni máa kọ.
Ọ̀dà.
Orin àwọn onígbàgbọ́ ni.
Ṣé mùsùlùmí lẹ́yìn?
Ẹ mùsùlùmí ni mí.
Òdodo.
Afásitì ni mí.
Ó ti yé mi.
Ṣùgbọ́n orin àwọn onígbàgbọ́ tó máa ń kọ fún àwọn onígbàgbọ́ ni a fẹ́ kọ fún.
Ṣé kìí ṣe na mama be this?
Rárá, òun la kọ́ la fẹ́ kọ.
Ok.
Orin àwọn onígbàgbọ́ ni. Ó ní pé Jerusalem tọ̀run, ilé mi, ìlú mi, ilé mi tí n bá kú, ẹkùn kò sí fún mi, ibi ayọ̀ nígbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run Orin yẹn ni àkọ fún Lọ́lí Màmá látàrí ti màmá tó ti rí bí àgbáre ẹ matron wa, ẹ pẹ̀lẹ́ ti màmá tó ti lọ.
Mi.
Màmá ẹni ò lè dàgbàdàgbà.
Kódà.
Ìjọ tó bá lọ náà.
Ọlọ́run kan jẹ́ 250.
50 gan ìjọ tó bá lọ, ṣùgbọ́n
Ìgbà míì gan tí n bá fẹ́ kí Lọ́lí Màmá, tí wọ́n bá ní màmá wà lọ́sípítà, màá wá rò pé kí n báwo mo ṣe wá fẹ́ kí màmá ṣé màá rò pé wò ó, Ọlọ́run fún ọ lálàáfíà náà lèmi ò sọ nítorí pé wọ́n ti darúgbó.
Ó wá wọ Ọlọ́run, ló wọ Ọlọ́run nínú ìfẹ́ àánú rẹ̀ ẹ̀, torí pé kábíyọ̀ kan ò sí àlè bí Ọlọ́run pé kí ló dé.
N tó bá ti ṣe ni, n tó bá ti ṣe ni.
Nígbà tó wù àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá gbélé ayé rere. Gbogbo ìgbà tí màmá gbélé ayé, màmá ò mọ̀ sáré ọmọ kankan.
Kankan, àdúpẹ́.
Ọmọ sì tọ́jú wọn.
Àwọn ọmọ gidi ló sì gbẹ̀yìn wọn.
Àwọn ọmọ gidi àtàwọn ọmọ ọmọ gidi àgbẹ̀yìn wọn.
Ẹ̀yin mọ̀ sọmọ.
Bẹ́ẹ̀ bá yẹn ti èmi náà yẹn tèmi.
Ẹ̀yin sọmọ gidi.
Àdúpẹ́ pé àwọn ọmọ rere gbẹ̀yìn wọn àti àwọn ọmọ ọmọ, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin wà sọmọ.
Ọlọ́run òkè, Ọlọ́run bá wa tẹ́ mọ̀mọ́ sáfẹ́fẹ́ rere o. Lọ́ọ̀lì màmá, ẹ pẹ̀lẹ́, kó ara fẹ́ra kù. Ẹ ṣeun.
Gbogbo QH Radio family, wọ́n ní àbá wọn kí wọn.
Gbogbo ilé pátápátá.
Tá a bá ti ṣojú òpó lẹ̀, òun kálukú a máa kí Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Tó.
Ọ̀rọ̀ tí a gbé wá lónìí, Alájì, pápápá bí àwọn bàbá àsọ̀nà. Alájì, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí àwọn aspirant
tí wọ́n kóra wọn jọ.
tí wọ́n kóra wọn jọ. Pàápàá jùlọ lórí voice tẹ play yẹn, mo rí àwọn kankan dìmú níbẹ̀. Àwọn tí mo lè dìmú bẹ́ẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n ń kóra wọn jọ, wọn kóra wọn jọ torí pé látàrí pé Oríyọmí gbé owó fún wọn.
Ìyẹn kọ́ kó mọ́ bàjẹ́ ni.
Wọn dẹ̀ kóra wọn jọ látàrí pé àwọn àtòríyọmí wọ́n jọ ní sign wọ́n sign contract.
Tí ẹ bá tiẹ̀ jọ sign, wọ́n kàn sign pé aspirant ni, aspirant làwa náà. Wọ́n sign pé wọ́n kì í ṣe spokesperson yẹn.
Bẹ́ẹ̀ ni, bọ̀ torí pé wọ́n rí future lára Oríyọmí Hamzat as a leader ni.
Ah, Mrs Adébùkọ́lá láti Canada, àwọn náà fún Lọ́lí Mama ní gold cent.
Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n láwọn kí Lọ́lí Mama pé wọ́n kó ara fẹ́ra kù. Wọ́n ní may her soul rest in perfect peace. Ẹ ṣe mọ́ mi wá, Mrs Adébùkọ́lá láti Canada.
Gbogbo àwọn aspirant tá à ń sọ tí wọ́n ń kóra wọn jọ nígbà gbogbo nítorí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, Alhaji, kì í ṣe pé wọ́n fẹ́ jẹ́ kí ó dáa fún Oríyọmí Hamzat nìkan ni, wọ́n fẹ́ ìyàtọ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ State ni.
Kí ìyàtọ̀.
Kí ìyàtọ̀ wá sí nípínlẹ̀ Ọ̀yọ́ State. Alhaji, tí Alhaji Oríyọmí Hamzat bá wọlé, gẹ́gẹ́ bá a ṣe sọ pé ẹ jẹ́ ká máa kíra wa ní congratulations in advance.
in Advance.
Tí wọ́n bá wọlé ní Ọ̀yọ́ State, a máa rí changes of politics ní gbogbo state yòókù. Nítorí pé mo mọ̀ sọ àwọn kankan ní gbogbo Alhaji pé àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba alágbádá, látìgbà Olúṣẹ́gun Ọbásanjọ́ títí di òní, àwọn the same faces là ń rí nínú òṣèlú.
là ń rí Akí mọ́mí wa Mrs Angela láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀. Mrs Angela, ẹ káàbọ̀ sórí ètò mi.
Àdúgbò wo l'Amẹ́ríkà?
Ìyẹn ọkàn yìí because àbúrò dápò àdúgbò ní kẹ́ ẹ fi rọ́tẹ̀lẹ̀.
Mo fẹ́ mọ̀ bóyá ibi tí wọ́n ti dé.
Ẹ tí ì débẹ̀. Ẹ jẹ́ àmọ́ sọ̀rọ̀ wa lọ.
Tó wá jẹ́ Texas, mi ti dé gbogbo ẹ̀ ń ṣá.
Ok, Texas náà Texas.
Mi ti dé bẹ́ẹ̀, mi ti dé bẹ́ẹ̀. Mi ti dé bẹ́ẹ̀. Alhaji, tí Alhaji Oríyọmí bá wọlé fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, a máa rí changes in politics nínú òṣèlú. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tí wọ́n ń rotate wa nínú ẹgbẹ́ òṣèlú, àwọn the same faces náà ni.
Tó jẹ́ ojú kankan náà.
Ó dà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìgbà tí Ọbásanjọ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè, tí ààrẹ òní Bọ́lá Ahmed Tinubu táwọn jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣé bí Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n jọ ṣèjọba ni. Arẹ́gbẹ́ṣọlá, wọ́n jọ ṣèjọba ni. Bẹ́ẹ̀ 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 lọ. Arẹ́gbẹ́ṣọlá, wọ́n wà ní òṣèlú lónìí.
Àwọn kan Di sin báyìí, wọ́n sì ready láti stop òṣèlú yẹn rárá.
Arẹ́gbẹ́ṣọlá ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún 8 years.
Ọdún 8.
Arẹ́gbẹ́ṣọlá ṣe Wọ́n ṣe kọmíṣánná lábẹ́ Tinubu.
Wọ́n ti ṣe kọmíṣánná. Tinubu. Ọdún 8.
So kò sẹ́lómi mọ́, wọ́n tún wá padà ṣe gómìnà Ọ̀ṣun.
Ọ̀ṣun State ọdún 8.
Wọ́n wá ṣe mínísítà Ọdún 8.
ọdún 8. Lẹ́yìn gbogbo ẹ̀ náà, ìjà náà tó fi jà.
Lọ́dọ̀ APC. Lẹ́yìn gbogbo ẹ̀ náà, wọ́n á jáde sọ wípé ìjọba ẹgbẹ́ APC ò dáa. The same set of people náà ni wọ́n fẹ́ máa tọ́ wa around nínú òṣèlú. Kò sí new faces kankan bẹ́ẹ̀, Alhaji. Bẹ́ẹ̀ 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 lọ tá a bá ń dárúkọ. Àtìkù, wọ́n ti ṣe vice president rí. Wọ́n sì wà ń bẹ́ẹ̀ nísìn.
Síbẹ̀síbẹ̀.
Wọ́n láwọn tó fẹ́ jáde. Àwọn fẹ́ ṣe president.
Wọ́n ní dandan dandan àwọn gbọ́dọ̀ ṣe president.
Bẹ́ẹ̀ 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 lọ, Alhaji El-Rufai, wọ́n ti ṣe gómìnà rí. Síbẹ̀síbẹ̀ wọ́n sì wà ní òṣèlú tí wọ́n ń dúnkokò máa wà tí títà àti ìròjú tuntun rí.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Tí wọ́n Alhaji Oríyọmí Hamzat bá wá jáde pé òun fẹ́ díje ẹgbẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ojú tuntun ni.
Bẹ́ẹ̀ ni, ojú tuntun, orúkọ tuntun nínú òṣèlú.
Orúkọ tuntun ni.
Nínú òṣèlú.
Irú àwọn fẹ́ bẹ́ẹ̀ ló yẹ ká fọwọ́sowọ́pọ̀ ká dìbò fún, torí pé àwọn ojú tẹ́lẹ̀ tí wọ́n ń rotate wa, wọ́n kàn ń kówó sápò, wọ́n ń tàn wá ni. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa, Alhaji.
Ẹnìkan sọ̀rọ̀. Ẹnìkan sọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó ní à olórí ọmí gan fọ́ ni o. Ó nígbà tó ló fẹ́ dìbò, ó ní ṣé bàbá tiẹ̀ sòṣèlú rí ni? Ẹ dákun.
Ẹni tó sọ bẹ́ẹ̀, èmi náà rá àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó wọ́n tẹ́nìkan sọ pé Kóríyọmí kó padà sí iṣẹ́ rédíò tó ń ṣe jẹ́jẹ́.
Ẹ̀yin náà rí.
Ẹ ṣe rírọ àwọn yẹn, ẹ rí i pé àwọn tí wọn ò lóye, tí wọn ò ní vision ni.
Àbí tá a bá bi ní léèrè, àwọn tó ń ṣe governor yẹn, ayé gbẹ̀ngbẹ̀, ṣé iṣẹ́ kankan náà ń ṣe tẹ́lẹ̀ ni?
Èmi ò tiẹ̀ dárúkọ gọ́vnà Ọ̀yọ́ sí, ṣé bàbá rẹ̀ ṣe gọ́vnà rí ni? Bọ́lá Ahmed Tinubu ṣá gbọ́dún sí pé bàbá wọn ṣe gọ́vnà rí?
Ṣé bàbá kò sí? Àbí Sanwó-Olú?
Bàbá wọn ṣe president rí?
Àbí bàbá Sanwó-Olú?
Ebi ẹnìkan ló máa wọn náà débẹ̀.
Àbí.
Arẹ́gbẹ́ṣọlá tá à ń gbọ́ lónìí, ṣe wọ́n ní mẹkáníìkì ni, wọ́n ní fridge mẹkáníìkì ni Arẹ́gbẹ́ṣọlá kí Tinubu tó mú ẹgbẹ́ òṣèlú. Ṣé bàbá Arẹ́gbẹ́ṣẹ ṣó ṣe gómìnà rí ni àbó ṣe kọmíṣánná rí? Ibì kan náà lèyẹn ti ń bẹ̀rẹ̀. Àwọn tá a rẹ̀ ń sọ yìí tá a ti gbórúkọ wọn rí, ààrí quality kankan nínú wọn. Bùtúrú pé wọ́n ti wà ní ẹgbẹ́ òṣèlú ti pẹ́, wọ́n ṣe mú wọn jáde fún wa pé ẹni tí ó ṣe ni àdéhùn dìde kí náà ṣe fún wa. Ṣùgbọ́n kí Oríyọmí Hamzat kan kó tó sọ pé wọ́n díje fúnpọ̀ gómìnà, a máa ń rí iṣẹ́ takuntakun tó ń ṣe pẹ̀lú iṣẹ́ rédíò tá ń ṣe. Àríbó ṣe ń jàfẹ́ tó mìíràn lórí rédíò, tó bá wá jáde wípé àwọn fẹ́ díje fún ipò gómìnà, kò tí ì sí nǹkan tó burú níbẹ̀. Inú mi dẹ̀ dùn fún gbogbo ìlà tí wọ́n àwọn tó ń là kọjá nìsín. Èèyàn lè jáde fún ipò gómìnà kó kàn jókòó, kó fẹ̀yìntì, kó mọ́.
Kó kàn wá wọlé just like that náà, kó wá mọ̀ tiẹ̀ rí àmì wò kankan.
Wàrà tó kó wọlé. Kádépò gíga kò sí nítorí sí àwọn Bọ́lá Ahmed Tinubu kan tó ti jẹ́ gómìnà rí, tó ti mọ̀ nínú ẹgbẹ́ òṣèlú.
Ẹ mọ tí ojú Tinubu rí.
Kó tó gba ticket primary election, kó tó win primary election gan, ẹ mọ̀ tójú ẹ̀ rí ni.
Bàbá Tinubu, wọ́n sì ti rù, orí wọn sì rù.
Ká tó sọ pé ẹ tó ṣòṣèlú rí.
Torí ọkàn wọn ò balẹ̀.
Ẹ tó ti ń ṣòṣèlú ti pẹ́ nìyẹn.
Tipẹ́ nìyẹn o, tó tiẹ̀ jẹ́ Jagaban.
Gómìnà rí, tó tún jẹ́ Jagaban, káwọn sọ ẹni tí ò ṣe òṣèlú Alhaji
Ẹ̀ tí ò débẹ̀ rí. So, ó yẹ kéèyàn máa retí gbogbo àwọn.
ẹ fọkàn balẹ̀, torí pé gbogbo tẹ́ ń là kọjá, dandan ni kẹ́ ẹ là kọjá, torí pé ohun tí wọ́n ń pè lọ́mọ ọkùnrin nìyẹn. Òbí fi kọrin, kò easy láti jọ́ ọmọkùnrin. Ìtàn ń pè lọ́mọkùnrin nìyẹn. Gbogbo tẹ́ ń là kọjá, ẹ máa là kọjá, ẹ pàǹtí tẹ́lẹ̀ ẹ lọ, ẹ lọ, ẹ bọ̀.
Ẹnu náà lẹ́ẹ̀fi sọ gbogbo ẹ̀.
Ẹnu ni.
Àgbìdì náà ló kálukú fi jókòó.
Ọkàn tèmi tí ẹ balẹ̀, torí pé èmi fọkàn ọkàn tèmi balẹ̀ pé ìjọba àpapọ̀ wà lẹ́yìn Oríyọmí.
Àti pé àwọn àgbà sọ̀rọ̀ kan, wọ́n ní kólóńgbò tó pa odidi ewúrẹ́ jẹ, gbogbo ilé àti jí.
Ewúrẹ́ jẹ. Bẹ́ẹ̀ni.
Á gbọ́ nǹkan tí wọ́n máa ló ṣe.
Alhaji, ọ̀rọ̀ wa kù sọ́wọ́ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá o. Àwọn aspirant mò ń sọ látẹ̀kan. Ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, tá a bá fẹ́ kó lóko ẹrú, tá a bá fẹ́ kó lábẹ́ ìjọba amúnisìn, torí pé àwa la dìbò fún wọn o. Àwa tá a dìbò fún wọn mú wa sìn wọn, rí nírí pa wà la gbé àwọn débẹ̀. Wọ́n rí nírí pé ìjọba agbára wà lọ́wọ́ àwọn, àwọn níjọba. Wọn sì wá, àwa là ń sìn wọ́n. Àsìkò tí tó tó ẹ ká kúrò nírú abẹ́ àwọn irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Tí irú changes yẹn bá lè bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
A fẹ́ kárí àwọn ìpínlẹ̀ tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni, torí pé a máa ń rí Ọ̀yọ́ as the largest city, So tírú ẹ̀ bá lè bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ó máa motivate àwọn èèyàn wípé, "Ah, Oríyọmí Hamzat tó jáde kó ṣóṣèlú rí."
Ó dẹ̀ jáde.
Ó dẹ̀ jáde.
Ó dìbò sí wọlé.
Ó dìbò, dẹ̀ wọlé.
Ah, ó máa ìyẹn máa jíjà ẹlòmíì.
A máa jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ gan tí wọ́n ń sá fúnṣèlú jáde, torí pé, Alhaji, the same set of people la rí nínú òṣèlú ní gbogbo ìgbà.
Ẹlòmíì, ọmọ rẹ̀ oníjọ ọdún 10 lọ, ó ti ń fa wọnú òṣèlú.
Wọ́n ti mú ọmọ wọnú òṣèlú, wọ́n ti mú ọmọ wọ lọ́nà lọ sí House of Assembly, House of Rep. Àwọn bàbá tó ti jẹ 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 jẹ, Buhari ṣe, ó ṣe olórí wa, Buhari ọmọ ẹ ti wà ń bẹ̀.
Bóun náà ṣe lọ nìyẹn. Lẹ́yìn rep tó lọ yẹn, á ló fẹ́ ṣe Ó fẹ́ ṣe governor.
Ọmọ Àtìkú ti wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọmọ Bọ́lá Tinubu ti wà ńbẹ̀.
Ọmọ Àtìkú náà wà ń bẹ̀, ọmọ Tinubu náà ti wà ń bẹ̀.
Nígbà tó ọmọ ṣe, ọmọ Bọ́lá Ahmed Tinubu ti ń jáde tó ń lọ ẹ̀ condemn ẹ̀yin kí wọ́n jáde sọ pé ṣé bàbá Oríyọmí ṣòṣèlú rí ni?
Àbí mo dẹ̀ láìka pẹ̀rẹ̀ tẹ mú wa pé gbogbo àwọn tó wà ń bẹ̀ tó fi dórí president Buhari fúnra ẹ̀ tó kú, ṣé bàbá ẹ̀ ṣe president?
Gbogbo àwọn tó wà ń bẹ̀. Awólọ́wọ̀ kan, ṣé bàbá rẹ̀ ṣe òṣèlú rí ni?
Àbí orí ẹnìkan náà ni nǹkan ti máa ń bẹ̀rẹ̀.
Orí ẹnìkan ló ti ń bẹ̀rẹ̀ ní ìdílé àwọn Oríyọmí Hamzat. Tó bá bẹ̀rẹ̀ látòrí Oríyọmí Hamzat pé, "Ah, orí ẹni gómìnà ti bẹ̀rẹ̀ o."
Ó bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ó bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká máa inject àwọn ojú tuntun sínú òṣèlú, àwọn tá a bá mọ̀ pé wọ́n a máa jàǹfààní wọn, torí àwọn tó wà ń bẹ̀ yìí, àjàǹfààní wọn o. Àwọn náà ń jàǹfààní ara wọn àtàwọn ẹbí wọn.
Àtàwọn ẹbí wọn, àwọn ló jọ wúlò fún.
Àwọn tó ń jàǹfààní wọn nìyẹn. Tí irúfẹ́ bí Oríyọmí Hamzat bá jẹ́ gómìnà ìpínlẹ̀, wọ́n mọ̀ ìjàfẹ́tọ̀ ọmọnìyàn, kò ní dàbí irú àwọn tó wà bẹ́ẹ̀ ni sọ pé gbogbo àwọn tí àwọn bandits jí kó lọ àgbọ̀n kankan. Ambition ni wọ́n ń lé.
Abala kejì ibẹ̀ yẹn láti ẹ̀ máa rí ọ̀rọ̀ bandit yẹn la máa lọ Lábala kejì ètò.
Mo sọ lẹ́ẹ̀kan. Mo ti sọ nígbà kan ni pé gbogbo bí a ṣe láwọn ọmọ sọnù, àwọn ọmọ sọnù, ẹ̀ẹ́mí ló ní gómìnà Ṣèyí Mákindé lọ kí ọkọ̀ principal tó sì wà nínú igbó?
But ọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa ń sọ dùn wáyé gbẹgbẹ.
Ẹ̀ẹ́mí ló ní gómìnà lọ kí òbí àwọn ọmọ yẹn nílé?
Àwọn yẹn
Ẹ̀ẹ́mélòó?
Àwọn ọmọ yẹn má ṣe wà ń bẹ̀.
Ṣùgbọ́n former minister of power tí wọ́n jábúrò ẹ̀ lọ àtàwọn ìbejì, gómìnà lọ kí wọn sílé. Gómìnà lọ kí wọn sílé. Àwọn ọmọ tó ti wà ní captivity ọdún kan àti bí ọjọ́ bíi 8 àbí 10 báyìí, over 1 month and 10 days, gómìnà lọ kí òbí àwọn ọmọ yẹn o. Alhaji, gómìnà lọ kí òbí àwọn ọmọ yẹn, gómìnà lọ kí ọkọ principal o. Ambition ni wọ́n ń lé. Ambition ni wọ́n ń lé o. Ambition ẹ̀tàn ẹ̀tàn wọ́n fà kalẹ̀ bí ó ṣe díje gómìnà tí wọ́n ò di bàbá àṣàlẹ̀. Ṣùgbọ́n àwọn tán dìbò, àwọn ọmọ ọlọ́mọ táwọn àánú gbèkùn bẹ́ẹ̀ ṣe wá wọn jáde, àgbọ̀n kankan mọ́ báyìí. Ìjọ òní gómìnà ti jáde kẹ́tọ̀ tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó wà látìmọ́lé ẹ̀ nínú ìgbèkùn àwọn bandit? Ó ti pẹ́ tá a ti gbọ́rọ̀ ẹ̀ mọ́.
In fact.
Ṣùgbọ́n gómìnà ń bá Oríyọmí Hamzat náà ń bá jà lọ́wọ́ báyìí torí ambition tí wọ́n ń lé.
Mo dẹ̀ rí pé sọ̀rọ̀ yẹn Friday, ẹ ní ọ̀rọ̀ pé à ń bá Oríyọmí jà yẹn kọ́ ló yẹ kó jẹ́ kó jẹ́ priority báyìí.
Bọ́ ó ní priority gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nísìn, ó ní main issue nísìn. Àwọn òdẹ̀mẹ́kẹ́ gbogbo táwọn ń ṣe yẹn, àwọn fi ń kún agbára Oríyọmí Hamzat ni. Àwọn tí ò tiẹ̀ mú Oríyọmí Hamzat gan tẹ́lẹ̀, kí wọ́n ti jáde pé tá a tẹ̀ lóríyọmí Hamzat.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọn ò nífẹ̀ẹ́ láti dìbò fún Oríyọmí Hamzat gan tẹ́lẹ̀, wọ́n á jáde láti dìbò fún Oríyọmí Hamzat.
Bí ìgbà tó túbọ̀ tó ń ró lágbára sí i.
Torí pé ojú tuntun ni a fẹ́ nínú òṣèlú.
Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń pity ẹ tí wọ́n bá rí pé ìjọba ń fìyà jẹ.
Sympathy vote lórí Oríyọmí Hamzat máa padà nù.
Àti sympathy vote àtòríjì àti normal vote, kọ́ ló má fi kankan dùn wọ́n bẹ́ẹ̀. Vote vote ni vote ń jẹ́.
Vote ń jẹ́, ṣùgbọ́n sympathy vote yẹn làwọn ti ẹ̀ gbàdúrà fún ní.
Sympathy vote sì máa ń pọ̀.
Àwọn yóò wò wípé àkí ló ń ṣẹlẹ̀ gan? Ìbò tí ò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji, tí wọ́n dìbò gómìnà, yóò ṣẹlẹ̀.
Ah, a jẹ́ pé àdúrà ni pé ká máa gbà ládùúgbà kọ́ ló mọ̀ fún ọ ṣe láti dá dúró pé kó má dìbò.
Yóò ṣẹlẹ̀. Alhaji, nínú bá ṣe ń sọ lọ́nà nínú gbàtẹ́ bẹ̀rẹ̀ tó lẹ́ẹ̀kan pé àwọn kan sọ wípé àfi prógrámù ọ̀sẹ̀ tó kọjá lọ tíjọ́ Friday pé àfi ṣe ìfìvọ́ Oríyọmí Hamzat. Mo fẹ́ mọ̀rọ̀ láti bẹ̀ náà.
Nípa àwọn tó sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn dàbí dóò mọ̀ mímọ̀ pé ọ̀rọ̀ yẹn ti mọ́ wa lára lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tí ó bá ti favour àwọn kan, ẹ máa padà sọ pé àfi favour ń tọ̀ ni.
Bọ̀ tó bá pé favour side tiwọn, wọn ò ní sọ bẹ́ẹ̀.
Tó wà ká ní kó favour side tiwọn Àní sọ, wọn ní sọ bẹ́ẹ̀.
Ó ní orí ọ̀rọ̀ Èkìtì governorship election tí wọ́n ṣe.
Ẹ̀dùn ọ̀rọ̀ Èkìtì yẹn mọ̀ ṣe ń pa mí lẹ́rìn. Mo rí fídíò kan tí màá kan ṣe. Ó ní ìbò yẹn o, ó láwọn APC, ó ní wọ́n fún àwọn èèyàn lówó, ó ní ló jẹ́ kán rí ìbò rẹpẹtẹ.
Èmi tí ọkọ fẹ́ kí àwọn ọlọ́pàá kú iṣẹ́.
Ok, kí lè rí ìjẹ́bi sọ bẹ́ẹ̀?
Àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì níjọ́ ìbò alákọ̀ọ́kọ́ títí dì sí, bóyá máa bóyá létà mo wá lè rí o, bọ̀ títí dì sí tí wọ́n sọ̀rọ̀, mi ò rí fídíò wípé àwọn kan lọ fọ́ ibẹ̀. Àwọn kan padà jáde, wọ́n já, wọ́n da polling unit rú.
Tí wọ́n jà. Àìrọ́ àgbọ̀ pé kan sọ pé àwọn ti pààyàn méjì o, wọ́n ti ṣe ẹ pé Ọ̀ṣun gan tí wọ́n ti dìbò gan, ojoojúmọ́ là ń gbọ́jà.
Mi ò tí àgbọ̀ kankan títí dì sí. Bẹ́ẹ̀ni, ojoojúmọ́ là ń gbọ́jà. Bọ́ ìbò ti governorship ní Èkìtì State, ó lọ free and fair election bẹ́ẹ̀ ṣe rí, so far so good.
Àgbọ̀.
Ṣùgbọ́n àwọn àwọn kan tí wọ́n á ń gbọ́ tó ń jáde kò jẹ́ tuntun sí mi wípé àwọn APC wọ́n ń pín owó fáwọn tó dìbò fún wọn.
Ẹ̀sùn wọn ń pín owó náà ní lákàngbọ́ tí wọ́n sọ.
Ẹ jọ̀ọ́, pátì wo ni ò pín owó fáwọn tó ń dìbò fún? Ṣé rí i, àwa la máa ń rí pé kò dáa o, kò dáa, kò dáa la máa ń rí, ṣùgbọ́n a ti jẹ́ kó di kó a ti inject wọnú system wa ní Nàìjíríà
Ìyẹn ewu nìyẹn.
ipe tó bá ti fẹ́ dìbò, wọ́n á gba owó.
Ẹ mọ̀ pé kò sí tó fà á tán náà fi ṣe bẹ́ẹ̀ ju wípé ayé gbẹ̀ngbẹ̀ ṣé ẹ mọ̀ tán náà fi ṣe bẹ́ẹ̀.
Àti Alájì Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé gọ́fúnà yìí lẹ́yìn tó bá ti wọlé, àwọn ò rí mọ́.
A ti inject wọnú system wa náà ni.
Ṣé ẹ mọ̀ wọ́n ti mọ̀ ṣé ẹ rí kápẹ́ gọ́fúnà, ṣé ẹ rí kápẹ́ gọ́fúnà bá wúlò ní tó ẹgbẹ́ tó bá dìbò tán, ojúlé sójúlé, gbogbo bí tó ti dìbò fún wọn yẹn tí wọ́n á lọ síbẹ̀, ẹ̀ka àṣà ni àwa kì í ni o, ẹgbàá o, ẹgbà 100,000.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ gbà.
Ṣé ẹgbẹ́ tó bá fún gbogbo yẹn lọ 100,000, bó ṣe bá dùgbò yẹn ṣe pọ̀ tó yẹn, owó ò lè tán.
Ó ti wà ní system wa, Alájì.
Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé àwọn ò ní rí gọ́fúnà mọ́ lẹ́yìn ọjọ́ yẹn, orí tẹ́lì ló kù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, torí pé APC ló wọlé ni, tó bá jẹ́ PDP ló wọlé tàbẹ́gbẹ́ mi, ṣé ẹ sọ wípé wọn àpín owó ni?
Tàbẹ́gbẹ́ mi, ara àjálẹ̀ yín tiẹ̀ wà.
Ẹgbẹ́ wo ni ò pín owó?
Gbogbo ẹ bá ti fẹ́ dìbò.
Mo sọ̀rọ̀ kẹ́lẹ̀ kan, Aláàjì, kan tó rí tí mo sọ wípé ẹ ń bá ti jáde nínú ẹgbẹ́ òṣèlú pé òun fẹ́ díje fún ẹgbẹ́ fún gómìnà o, kò ní sọ pé òun fẹ́ win. Ọ̀nà tí ó fi win ni ó máa lé.
Ó ní
Báwo ni mo ṣe fẹ́ win?
gbogbo tó bá gbà láti fún un. Lẹ́yìn pé ẹ má pààyàn, ẹ má ṣàyàn ládàá.
Báwo ni mo ṣe fẹ́ gbégbá orókè lẹ́yìn pé ẹ mọ́ pààyàn, ṣùgbọ́n tó wá jẹ́ ti ká pín owó, wọ́n máa
Ká pé ọ̀rọ̀ ẹnu ló fi lè yí wọn lọ́kàn padà, ká pé kó fún wọn lówó náà ni.
ká pín owó ní wọ́n á ṣe é so.
Ẹ ń bá fẹ́ dìbò tí ó bá kówó dání, kò tí ì rẹ́dí àti dìbò tẹ́lẹ̀.
Ẹlòmíràn wò pé àkírá ibò bọ̀ wá ń sọ báyìí, ó ti wà ní sísítẹ́ẹ̀mù wa.
Ṣé ẹ rí tí wọ́n bá ti rí, ṣé ẹ rí rígì yẹn ò ní ò dáa.
Ó ní ò dáa.
Tó bá yẹ pé eléyìí dúró ń ṣe campaign, eléyìí náà dúró ń ṣe campaign. Nígbà tí Tinubu àti Ọ̀ṣínbàjò tí wọ́n jọ jà sí primary, ẹ̀sùn tó padà fi kan Tinubu gbà yẹn náà ni pé ó ná owó gan-an.
Bẹ́ẹ̀ni. Owó, bẹ́ẹ̀ni.
Ẹ tí ò wà náwó, kí lòun ń wò tí ò fi náwó? Ṣé kò mọ̀ pé bá fẹ́ dìbò ó náwó ni?
Yóò náwó ni.
Àǹkan àrò pé ebi ká ti fè èbó ni.
Torí ó ti wà ní sísítẹ́ẹ̀mù wa wípé àwọn tó jẹ́ lídà wa, wọ́n ń kówó jẹ.
Ẹ tó bá dẹ̀ ti wọlé, wọn ò rántí àwọn tó dìbò fún wọn mọ́.
Wọ́n rántí àwọn tó dìbò fún wọn tó táwọn tó wá padà dé pé ẹ ó yẹ wá àti dé o, wọ́n máa gbowó.
Ṣé wọn wà nífẹ̀ẹ́ gbowó kan tó?
Táwọn ẹ̀ máa sọ pé ẹ owó tó ń gbà, wọ́n ti gba láìfún wọn mọ́, wọ́n á gba láìfún wọn mọ́.
Gbígbà tí wọn wulẹ̀ gbowó ń kọ́.
Ìgbà tó alájọ owó tẹ́nìkan gbà bí Èkìtì ẹ voting tẹ́lẹ̀ tán pín 20,000 yẹn, ó ṣe nǹkan nú ayé ẹnìkan o.
Wọ́n ní 20,000. Ẹlòmíì lè máa fi ta ọjà fàpẹ̀rẹ̀ jásùn wọn ti ń ta bí àgbálùmọ̀, bí ẹ̀ tó ń ta àgbàdo.
Bí àgbálùmọ̀. Alájí, 20,000 yẹn àtẹ́gbà lọ́mọ ọkùnrin méjì àbóbìnrin méjì tájọ lọ dìbò, 20,000 yẹn ṣe nǹkan nínú ilé wọn lálẹ́ ọjọ́ yẹn.
Ẹlòmíì àlọ́mọ mẹ́ta ọ àgbà bíi 80. Tí wọn bá dẹ̀ gbà, gọ́fìnà kò ní rántí wọn láti wá fún ọ lówó yẹn nulẹ̀.
Torí tẹ bá ń sọ pé ẹ máa ń gbòógẹ tó dìbò, tó bá padà lọ dìbò, tí gómìnà bá wọlé, ṣé wọn àwọn ò support rigging, bọ̀ pé wọ́n pé wọ́n yẹn system wa ni.
Rígì ni ọ̀dà, ara àjàlẹ̀ yín wà. Rígì nìkan ni ọ̀dà, ṣùgbọ́n ọ̀nà tó bá gbà láti fi dìbò tó ń tàn lè fi wọlé. Ẹlòmíì wà ó lè má náwó, tó bá mọ̀ pé ó mọ ọ̀rọ̀ dídùn láti sọ ẹ wò kẹlòmíì wá wí nìbò ń sìn kán wá ní ẹ̀yìn ẹ̀ torí pé ẹnu ẹ̀dùn ló jẹ́, torí pé ẹnu ẹ̀dùn ló jẹ́ kán dìbò fún
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, system wa ni. Alájẹjẹ padà sórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, pàápàá jùlọ tí obìnrin tẹ́ ni wọ́n ń bẹnu àtẹ́lù pé ìyá àgbàlagbà tó kúnlẹ̀ tó ń ṣàdà fún Oríyọmí Hamzat.
un. Ìyá àgbàlagbà yẹn
Alájì, ìyá tó kúnlẹ̀ tó ń ṣàdúrà fún Oríyọmí Hamzat, tó bá jókòó, tó bá pè é jókòó pé ìyá, kí ló dé? Bóyá Oríyọmí Hamzat ti la ẹ̀mí, bóyá ó ti gbẹ̀mí ẹnìkan là, bóyá ó ti ní nǹkan kan tó ti ṣe fún ìyá yẹn àbí fún ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn, àbí nǹkan tí ìyá yẹn ń rí tẹ́nì ń ṣe tó dáa, torí ìyá yẹn ń ṣe àdúrà tọkàntọkàn ni.
Tí ìyá yẹn rí tọkàntọkàn ní àná láwọn tó ń gbàwẹ̀.
Ẹ bá wọn sọ pé ìyá yẹn ti gba owó, tẹ́ bá ní kó ti gbowó, bẹ́ẹ̀ ni ó ti gbowó, ẹ̀rí ẹ̀ lọ gbowó lọ́wọ́ ẹlòmíì.
Wọn lálákùn jẹ ni pé
Tẹ́ bá dẹ̀ ní kò gbowó, bẹ́ẹ̀ náà ni kò gbowó, ó ṣe tiẹ̀ fọ́ lọ́run nítorí pé ẹ wá tẹ́ bá rẹ́ nìkan tó jáde tó ń ṣàdúrà fún ẹnìkan tó ń gbégbá ìbò, Ẹ mọ tó ti ṣe àbí ohun tó rí lára ẹni yẹn tó fi ń ṣàdúrà fún ni. Àmọ́ tó rí, ẹ mọ̀ jẹ́ ká máa lo emotion wa ká máa fi sọ ohun tí ò dá mọ́. Àmọ́ tí àyẹn rí tó fi ń ṣàdúrà fún Oríyọmí Hamzat, bóyá àwọn wà dáadáa torí tó ń ṣe, bóyá yálà lórí rédíò program ni o, àbí bí ó lọ ran ẹnìkan lọ́wọ́ ni, àbí ó fi life ẹ̀ touch life ẹnìkan tí ìyá yẹn rí yẹn fi ń ṣàdúrà.
Nǹkan kan nìyá máa rí.
Ó wá kù sọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat o. Àwọn náà kàn ṣe jẹ́jẹ́ o.
Ọ̀rọ̀ ni mo ń gbádùn yín.
Torí pé ọmọ aráyé lè fẹ́ràn yín lónìí, kó dọ̀là kọ́kọ́ yìí sí yín o.
Lórí ìwà ni gbogbo ẹ̀.
Orí wa, orí yìí tí wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ náà ni. Alhaji, ìwà ni o.
Lórí ìwà ni.
Káwọn wo ìwà tiwọn náà. Oríyọmí Hamzat tí wọ́n ń jẹ́ lórí rédíò tẹ́lẹ̀.
Kó má yàtọ̀ sí ti òṣèlú.
Òǹkọ́ ni wọ́n ti ẹ̀ ń jẹ́ nísìn o. Torí pé wọ́n ti wà ní òṣèlú, wọ́n mọ̀ rí ojú tuntun, àwọn ojú tí wọ́n rí tẹ́lẹ̀
Eléyìí yàtọ̀ sí rédíò program.
nínú òṣèlú. Eléyìí ṣe rédíò program tó jẹ́ pé rédíò program, ẹ̀yin lẹ jókòó lórí rédíò, ẹ̀yin lẹ ń control program.
Máa kan wà ó ní làwọn ọ̀rọ̀ rí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n eléyìí máa nídìí kó yẹ máa jáde káàkiri.
Tí ẹnìkan bá sọ̀rọ̀, tó bá pè wọlé, abẹ́ invite ẹnìkan as guest, tó bá sọ̀rọ̀ tẹ́ ẹ like, ẹ máa control lórí rédíò program. Ṣùgbọ́n eléyìí ti dọ̀rọ̀ òṣèlú.
Ọ̀rọ̀ yẹn lè bí ìyànnú gbà mí gan bọ̀ Olúwa control ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n eléyìí ti dọ̀rọ̀ òṣèlú nísìnyí. Eléyìí wà tó wọ́n wà, Aláàjì, ètí ò gbọ́rọ̀ burúkú jáde wá, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe control wọn ni pẹ̀lú ìrẹ̀lẹ̀. Tá máa gbé wá láláriwo, ẹ̀ ní dá padà pẹ̀lú ariwo fún wọn.
Á jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Tá máa gbé wá pẹ̀lú ìjà, ẹ̀ ní dá padà pẹ̀lú ìjà fún wọn, torí pé ẹ lè jẹ́ aspirant o, ṣùgbọ́n ẹ̀yin ni leader, torí pé ẹ̀yin ni àwọn èèyàn fẹ́ dìbò fún, ẹ̀yin lè fẹ́ díje fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ Alhaji Oríyọmí Hamzat.
Ìmọ̀ràn gidi ni.
Mo dẹ̀ láìka àwọn fídíò táwọn náà ń ṣe jáde tí wọ́n ń fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní message. Èmi náà dẹ̀ support message yẹn. Ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká jí, ká kùnú oko ẹrú, ẹ jẹ́ ká kùnú àwọn gómìnà tá a dìbò fún tán tí wọ́n máa là lé wa lọ́wọ́. Àwa la dìbò fún wọn. Ẹ mọ̀ jẹ́ káwọn gómìnà tá a dìbò fún kọ́ máa rí wa ní rí i pé iṣẹ́ ọwọ́ àwọn ló gbé àwọn débẹ̀. Iṣẹ́ wọn kankan ò gbé wọn débẹ̀, wọn máa kankan.
Wọ́n tiẹ̀ máa ń rò pàrọ̀ àlùkò gbà mí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á rò pé ibi tá a bá ti.
Iṣẹ́ ọwọ́ wọn ò gbé wọn débẹ̀. Alájẹ́ ara àwọn tí wọ́n dé ipò gómìnà yẹn tán lọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà tó wà ń bẹ̀ lọ.
Dáadáa, kódà kọ́ńdọ́tọ̀ mi tó ń pèrò.
Iṣẹ́ ọwọ́ wọn ò ó lóye ju àwọn gómìnà míì lọ.
Challenge, challenge, challenge. Ọ̀ Dáadáa.
Torí tí gómìnà míì bá sọ̀rọ̀, ẹ wò pé ṣé gómìnà náà, ṣé gómìnà tá a dìbò fún lélẹ́yìí?
Mo ti rántí ọ̀rọ̀ kan tí former governor Alao Akala sọ. Irú nǹkan yìí ló yẹ kí gómìnà Ṣèyí Mákindé ló yẹ ká máa rántí. Ẹ̀kọ́ méjì ló wà ní ọ̀rọ̀ tí Akala sọ. Àkọ́kọ́, ẹnìkan béèrè lọ́wọ́ Akala ǹjọ́ yìí, wọ́n ní ẹ jọ̀ọ́, ṣé Ṣèyí Mákindé lẹ máa dìbò fún ni àbí kinní kan? Ṣáà dárúkọ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tákàlà máa sọ, Akala ní irọ́, Ṣèyí ní dìbò fún. Ó fẹ́ sòṣèlú, kò lè bẹ̀rẹ̀ lórí councillor, kò bẹ̀rẹ̀ lórí chairman local government, kò bẹ̀rẹ̀ lórí state honourable, kátẹ̀wá lọ́sọ̀kanjú àpátápátá, kò bẹ̀rẹ̀ lórí federal honourable, bó tiẹ̀ wá jó lè tàn yányán, kò bẹ̀rẹ̀ lórí senate, ó wá lọ fẹ́ ṣe governor. Irọ́, ó ti wọlé tọkọ lọ jókòó síbẹ̀. Ibi tá a fẹ́ fàyọ ni pé bákàlà ṣe sọ yẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
Bẹ́ẹ̀ kọ́ lórí o.
Láì wá ṣe ìkankan rí nínú gbogbo nǹkan tí Akálà kà kalẹ̀ yẹn, Ṣèyí Mákindé dẹ̀ wọlé gẹ́gẹ́ bí gómìnà.
Ó wọlé gómìnà.
Ẹnu wo ni Ṣèyí Mákindé ò fi wá sọ fún Oríyọmí wípé láì ṣe nǹkan kan báyìí rí, ṣọ ẹ̀kọ́ máa lé governor?
Tí wọ́n kàn tiẹ̀ sọ, àwọn ò dá wọn lóhùn. Kàn tiẹ̀ sọ, alájẹ mi tiẹ̀ dúró de kí gómìnà Ṣèyí Mákindé sọ wípé Akálà náà máa fẹ́ di gómìnà. Á bí wọ́n léèrè pé Ẹ sórí Oríyọmí náà máa fẹ́ di gómìnà.
Àkàlà yìí náà, Oríyọmí.
Á wà bí wọ́n pé kí ni qualification ti dẹ́yìn fi di gómìnà. Wọ́n mẹ́yìn náà wá ní.
Wọ́n máa mú kálukú wá ní.
Wọ́n mú yín wá ní.
Láti ẹgbẹ́ SDP wọ́n mú kúrò ANPP, wọ́n sáà.
Wọ́n mú yín wá ní pé ká wá rí pé tán fi dìbò fún yín, bá ṣe mú yín wá bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe mú Oríyọmí Hamzat náà wá.
Ẹ̀kọ́ kejì tó wá wà ńbẹ̀ ni pé former governor Alao Akala, governor ni wọ́n gbà kí wọ́n ti kú báyìí.
Bẹ́ẹ̀ni.
So ó yẹ kí governor Ṣèyí Mákindé learn pé gbogbo ń ta bá rí ká dà, ẹ̀tànjẹ ilé ayé lásán ni.
Wọn wà kí n lẹ́nu aláàjì.
Ẹ̀tànjẹ ilé ayé lásán ni.
Wọn kì í lẹ ipò tó wà yẹn, wọ́n ti rí níre pé bóyá wọn kì í mọ̀ pé àwọn òkú ọmọ ìjọ kan, Bóyá wọn kì í mọ̀ pé àwọn ò di former governor, Alhaji. Bẹ́ẹ̀ ni wọ́n sì máa ń mọ̀ o, kì í ṣe pé wọn kì í mọ̀. Ká tó kúrò ní governor ni wọ́n á tuntun máa lé ipò míì, wọ́n ti máa lé ambition mi. Ṣé bí governor Ṣèyí Mákindé wọ́n wà ń bẹ̀, wọ́n ti lọ jáde pé àwọn fẹ́ lọ fún presidency.
Àbí?
Tá máa ti tọ́ power wò báyìí, Alhaji, ah.
Ayé, ilé ayé tí epo kàn tán yẹn, ẹ̀tàn jẹ́ láyé, ẹ̀tàn jẹ́ ni.
Alhaji, tá máa ti tọ́ power wò báyìí, wọn kì í fẹ́ kú bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti wá rí i pé àṣẹ ipò dùn báyìí.
Ẹ jẹ́ apolówó ọjà láàrin ìṣẹ́jú kan.
Torí pé ipò wá dùn yẹn, kí ló dé tí ẹ̀yin ò fi ipò yẹn kẹ́ ẹ fi dùn àwọn èèyàn nú, àwọn tá dìbò fún yín tẹ́ ẹ wọlé?
Tó ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ẹ jẹ́ àsáré polówó ọjà láàrin ìṣẹ́jú kan sí méjì. Ẹ̀yin èèyàn, ẹ má tí ì kúrò. Kàkà kẹ́ ẹ kúrò, ẹ túbọ̀ máa ṣe àpògrámù
Tẹ́ bá ti wá wọlé padà o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé kẹ́ bá wa kí wa o.
Ẹ tọ́ra máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí.
Aṣojú òpó
Mo tiẹ̀ jẹ́rìí àwọn èèyàn, àwọn èèyàn matron.
Àwa náà ti ń kí wọn.
Àwọn èèyàn matron.
Bó tẹ̀ jẹ́ pé Ojú romi, Alhaji, mo dẹ̀ ń sun mo sunkún.
Àwọn èèyàn pé. Bébí di ọ̀rọ̀ orí odò òrùn ìràwọ̀ lókè òṣùpá.
Ṣùgbọ́n
Orin Ayéfẹ́lẹ́ kan mo fẹ́ rántí bẹ́ẹ̀.
Ẹ mọ̀jà rántí orin yẹn ló kọ fún Gbẹ́ngà Adébóyè.
Ẹ ṣeun.
Ẹ mọ̀jà rántí, Alhaji.
Ó pe orin yẹn ní Life After Death.
After Death. Òótọ́ ni.
Life After Death.
Tó ṣe fún Gbẹ́ngà Adébóyè.
Ẹ jẹ́ á gbọ́ ìpolówó.
À ń bọ̀.
À ń padà bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde.
It ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. A ti ṣojú òpó lẹ̀ báyìí fún gbogbo èèyàn ara lé, látàrí pé ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ tí lọ́lí màmá náà tá a fi síta, òun náà wà ń bẹ̀. Tó ojú òpó ti wà ní ṣíṣí báyìí fún ẹ̀yin ará lé tí ẹ bá fẹ́ dá sí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Nígbà tí à ń retí ìpè, ọ̀rọ̀ kan lè ń bá bọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Níbo lẹ fẹ́ parí ẹ̀ sí?
Ibi tí màá parí ẹ̀ sí, Alhaji, ni pé níwọ̀n ìgbàkigbà tí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat bá ti ń jáde báyìí pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nǹkan tó kù díẹ̀ káàtó, nítorí pé ó tó yẹ ká máa gbọ́ ni àwọn ọmọ tí wọ́n jí gbé lọ.
Ẹ máa káàsán.
Àwa nìyẹn o, mo kí gbogbo ilé o.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o. Mo kí gbogbo ilé o.
Ẹ ṣe. Àwa nìyẹn.
Àyè gbangba, mo kí ẹ̀yin náà.
Ẹ káàbọ̀ sá o.
Kí n tó máa bẹ́tò lọ, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí Mother General, mo kí Arẹmọ́lẹ́kùn of QH Radio. Ọlọ́run á wá bá wa rẹ̀ wọ́n lẹ́kún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àmín.
Àmín, àmín.
Kò sí bí òbí ọ̀ ṣe lè dàgbà tó, a kì í fẹ́ kán lọ.
Bẹ́ẹ̀ni.
A wá kí wọn pé Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lójú, á bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí eré ṣe àríkà bó ṣe gbẹ̀yìn ya wọn, àwọn náà ọmọ rere á gbẹ̀yìn àwọn náà.
Àmín, àmín, àmín.
Ọ̀wá ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín o.
Kò sí bó ṣe lè dùn wá tó, àti kọ́ náà ní péjọ kan la bí wa, ìjọ kan náà la máa padà.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá wọn dúpẹ́ pé wọn ò gbé wọn dìgbàdìgbà pé bóyá wọ́n lágànná àbí wọ́n ní bákanbákan kó tó di pé ọlọ́jọ́ dé.
Bẹ́ẹ̀ni. Àdúpẹ́.
Àdúpẹ́ pé wọn ò dẹ̀ kú níròwérè ti dé. Ìrẹsì bá ṣe ìdàgbà tó láyé náà, á padà lọ náà ni.
Bẹ́ẹ̀ni.
Tó àwa ń kí wọn pé Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Wọ́n kú rọ̀jú, wọ́n kú àtẹ̀mọ́ra. Gbogbo ẹbí náà a bá wọn kẹ́dùn o, torí pé màmá tó kú, ìyá gbogbo ayé ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ìyá matron wa, ìyá wa ni.
Ọmọ wọn tá à ń bá ṣe, tá à ń bá kẹ́dùn, ìyá general ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá gbogbo ayé, so grandma gbogbo ayé làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó kú, grandma gbogbo ayé ni, so gbogbo ayé ló ń bá wọn kẹ́dùn léni pé olóore lọ o. Ọdún àwa jìnnà síra wọn.
Àmín.
Àwọn náà wọn wà ní fi àìsàn lùgbà kókó lára ọ̀tá ń le, wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
So, wọn ò dẹ̀ ní táwọ́ náà, wọn ò ní faragbàrú ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ìyá wa, àkìyìn, ẹ̀kú àtẹ̀mọ́ra o.
Bẹ́ẹ̀ni.
Tó aláàjì, lórí ètò tẹ wá gbé wá, apá ibi tèmi fẹ́ dá síbẹ̀ ò ju pé ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat lọ. Ṣe rí ẹ̀rù ẹlẹ́tọ̀ tó ṣe lẹ́kìtì ní ṣé ìjẹta ní àbáná?
Ìjọ Sátọ̀dẹ̀ ìjẹta.
Ó jẹ́ kí ẹ̀rù àwa ọmọ Nàìjíríà kó túbọ̀ bà mí sí. Ṣe rí, ọ̀tọ̀ ni pé ká mọ̀ pé lágbájá yìí lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni pé ká torí n tá a fẹ́ jẹ, Ta ọjọ́ ọ̀la wa. Ọ̀rọ̀ méjì ni. A ní kólóṣèlú máa pín owó, a ní kólóṣèlú máa ṣe nǹkan tó fẹ́ ṣe láti rí pé wọ́n wọlé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí individual, àwa gẹ́gẹ́ bí youth, àwa gẹ́gẹ́ bí aráàlú, a mọ ẹni tó jẹ́ pé ó ń ṣèkà fún wa. A mọ ẹni tó jẹ́ pé tó bá débẹ̀, àá ní lọ́kàn pé ẹni yìí lè ṣe dáadáa. Kí ló dé tá a gbowó lọ́wọ́ olóṣèlú tí a mọ̀ pé kò lè ṣe dáadáa, ká wá dìbò wa fún ẹni tá a mọ̀ pé ó lè ṣe dáadáa?
Ok.
Ṣùgbọ́n reverse is the case. A mọ̀ pé lágbájá yìí ò lè ṣe, ó tún mú wá fún wa nígbà campaign ẹlẹ́ẹ̀kejì, a tún gbà, á tún dìbò fún again. Is it not madness? Ok, tó bá padà wọlé lẹ́ẹ̀kejì, tó bá ṣe kankan, kí la ok àánú tó bá fẹ́ pa yẹn, kí ni ìtumọ̀ àánú tó bá pa pé kò sí dáadáa? Because a ti jẹ wọ́n mọ́nú oyún. Tó ọ̀tọ̀ ní pé ó fi owó ra ó fi owó bribe ọ̀kẹ́ká dìbò fún adẹ̀ gbowó yẹn. Ok, for instance sí kí dìbò 2027 wá dé, báwo APC wá kógun lọ́gbọ̀n owó wa tí mo bá dẹ̀ ti mọ àǹfààní tí a ti jẹ lára Alhaji Oríyọmí ibùdó kó tó di pé fẹ́ gbégbá ìdìbò yìí o, a ti mọ àǹfààní tí a ti ń jẹ for the past 5-7 years ago lára ẹni yìí. Na olóṣèlú kan wá dé, ó wá kówó fún wa. Ṣe pé ká gbowó yẹn ká wá tẹ̀ka fún Alhaji Oríyọmí Hamzat, ta ló fẹ́ mú wa sí? Ṣùgbọ́n àwa gbowó lọ́wọ́ ará àtìláwí, àwa tún lọ tẹ̀ka fún àtìláwí padà, ó wá wọlé padà tán, ó wá ṣe wá báṣubàṣu, àwa complain ó là ń complain fún. Ibi tí mo sọ pé ẹ̀rù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó tún bà mí sí nídìbò Èkìtì tó lọ ní oṣù Sátọ̀dé yìí nìyẹn. So ṣe rí, tá bá fẹ́ bọ́nu oko ẹrú, ẹ jẹ́ ká ṣe ọkàn wa tábà lè febi panú pókè ẹ mọ́wọ́ ìwà àgbà, ẹ jẹ́ ká gbà á, ká wá tẹ̀ka síbi tí ó yẹ ká tẹ̀ sí.
Ok.
Láàrin mi àti yín, a mọ̀ wípé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ilẹ̀ òní tó mọ́, tó bá ní pé kán dìbò yẹn ní free and fair, pé oníkálukú tẹ̀ka sí ẹni tí ó mọ̀ pé ó lè ṣe, kò sẹ́ni tó lè bí tàbí Oríyọmí Hamzat. Kò sí ní president Nàìjíríà táwa yìí táwọn ẹgbẹ́ tó kú bọ́ ṣe ń ṣe ségesège. Bọ̀dà Láàjì, ẹ̀rọ ọmọ Nàìjíríà ń bà mí. Nígbà táwọn ará bá kógun lọ́gbọ̀n owó dé, ṣé tó bá ti ẹ̀rọ owó tọ́pọ̀lọ́ wá sún sẹ́yìn, tó bá dẹ̀ gbà tán, kí ló dé tá lè tẹ̀ka sí tó yẹ ká tẹ̀ sí? That's the problem I'm having with Nigerian youth àtàwọn ìyá ìyá wa. Ẹ lọ́wọ́ ìdìbò Èkìtì yẹn, àwọn ìyá yìí wọ́n ń lò jù láti fi ba ayé wa jẹ́.
Bí ọ̀rọ̀ tẹ̀ ẹ̀ sọ ayé bọ̀bọ̀, àwọn ìyá arúgbó tán rí 20,000, ó jọ wọ́n lójú pa.
Lágbára Ọlọ́run.
Ìyá arúgbó.
Voters card tó jẹ́ pé picture oní picture ló wà ń bẹ̀, orúkọ lórúkọ ló wà ń bẹ̀, lọ́tún pín fún àwọn ìyá yìí lọ́wọ́ kọ́ ló máa fi dìbò.
Owó bẹ̀rẹ̀ àwọn nídìí tiwọn.
Ó dẹ̀ ṣe kíní, ó hàn sí wa láti ṣé wọn olóṣèlú sọ́jọ́ ti rí wa gẹ́gẹ́ bí ewúrẹ́ ni.
Bá n tó jọ lójú tiwọn nìyẹn.
Ẹ̀ ń rẹ́ wa jẹ, ẹ tún fi hàn wá pé ẹ̀ ń rẹ́ wa jẹ, pé kí la fẹ́ ṣe. Àwa náà tó wá jára àlù àtúnṣùn ká tún rorí pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin náà wo ìdìbò Sátọ̀dẹ̀ yẹn, voters card tó kárí orúkọ lórúkọ, tó kárí image oní image, ẹ̀jẹ̀ tún pé fọwọ́ ìyá yìí ló kọ́ ló máa fi dìbò again. Wọ́n fẹ́ gbà wọ́n rẹ̀ ni wọ́n dẹ̀ bí pé ní pé normal thing ló ń ṣe. Now come next year sí, ẹni yìí ti ṣe 4 years lọ, kò rí nǹkan àrítọ́ka sí kan pé báyìí nǹkan báyìí ló ṣe o sí ìpínlẹ̀ Èkìtì o. Kò rí nǹkan àrítọ́ka sí. Gbogbo wa là ń complain kó tó di pé dìbò yìí dé pé kò sí kankan. Now ní the same Èkìtì yìí, àwọn èèyàn wà captivity àwọn agbésùmọ̀mí o, tí the same government yìí, gómìnà yìí tí orí kankan ṣe sí o. Ìdìbò tún dé, òun náà lẹ tún cast vote yín fún again. Kí ló dé tí ẹ try ẹlòmíì kẹwò nǹkan tẹ́ni yẹn fẹ́ ṣe?
Wọ́n fẹ́ jẹ́ kó parí assignment yẹn.
Tó bá yẹ kó ti ṣe dára ní 4 years ẹ̀ nísìnyí, àwọn iṣẹ́ rere ọwọ́ ẹ̀ òun ló gbọ́ ní second term.
Pé kó continue.
Kò sí nǹkan àwọn kan sí pàtó fún ẹ ló sà.
Mo ní pé ṣé ọwọ́ ẹ̀ka pẹ́ tó ṣe dáadáa ni èèyàn á ní kó continue.
Àní kó continue pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbé wọlé. Wọ́n ẹni yìí, everybody mọ̀ pé kò rí, kò sí kan àrítọ́ka sí pàtó pé nǹkan báyìí ló ṣe. Ó tún wá dé, ó wá gbé owó wá fà ẹgbẹ́ owó. Ẹ̀yẹ́ kẹ̀tẹ̀ máa kó olóṣèlú lẹ́kọ̀ọ́ pé money is not everything. Tó bá ti kówó yẹn wá, ẹ̀yin ẹ̀ gbà á, kẹ wá dìbò fún ẹni tí ẹ̀yin gangan mọ̀ pé ó lè ṣe. Tó.
Tó bá di next election, àwọn míì akẹ́kọ̀ọ́ pé àwọn atiláwí àmàkó lọ́gbàgbà àwọn màdì fún
Má lọ pé má lọ wéṣì owó ẹ o.
Àwọn náà sit tight. Bí mo bóyá bẹ́ẹ̀ mi ṣe ń ronú kọ́ ló yẹ pé mi ò mọ̀, kò yé mi. I don't just know. Now, inú àwọn tó gbowó yẹn, ó tún ṣe fídíò pé wọ́n fún òun ní 15,000, 15 pa APC for life. Fine, opinion tiẹ̀ ni. Tó bá gbà, must you flaunt it on social media? Mo wá comment síbẹ̀ pé ó kì í ṣe 15,000 tó gbà yìí o, ṣé iná ló ti máa sanwó ilé? Ṣé iná ló ti máa rán ọmọ lọ school? Ṣé iná ló ti máa pay bills yẹn? Nígbà tẹ́ni another person tó bá comment lábẹ́ comment tó jẹ́ pé "I am a fool", èmi ló tún pè ní fool yẹn òkè lówó bí a ṣe ń ronú Nàìjíríà o.
Ìtẹ́ yìí máa jọ lójú wọn nìyẹn.
Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi pátápátá ni ẹ̀ pé a ní iṣẹ́ gidi láti ṣe lórílẹ̀‐èdè yìí. So àmọ̀ràn mi fún Alhaji Oríyọmí Hamzat, gẹ́gẹ́ bí Ayébọ̀bọ̀ ṣe sọ, ni pé from now onward, ọ̀rọ̀ tó bá máa sọ, kọ́ caution ẹ̀. Gbogbo nǹkan tó bá máa ṣe tẹ́lẹ̀ látẹ̀wá mọ̀ pé èèyàn tó máa ń bá àwọn èèyàn ṣe ni, because iṣẹ́ tó gbé dání, iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ tẹrútọmọ ni. Ẹni tó bá jẹ́ òkúròrò kò lè ṣe irú iṣẹ́ yẹn. Kí wọ́n á fojú pé bó ṣe ń kóyàn múra ń gbà yẹn tí àwọn èèyàn ń sá wá bá wọn fún ìrànlọ́wọ́ tí wọ́n dẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ náà ní nǹkan ṣe gbé wọ òṣèlú o. Kó má di pé wọ́n di gómìnà tán, kó wá wò pé ọwọ́ àwọn ti wà lókè, kò sí nǹkan kan, kò sẹ́ni tó fẹ́ mú àwọn mọ́. Ẹni tó máa bí ní máa padà bí ní o.
Ẹ ṣeun.
So kọ́ má fi ọ̀rọ̀ yẹn jẹ àtìláwí aráalé òkè ọ̀hún, olóògbé Ajímọ̀bí, tẹ́ pé tó bá sọ̀rọ̀ gbà mí báyìí wò pé ṣé gómìnà lè lè ṣá.
Ẹ ṣeun.
So àmọ̀ràn mi fún Alhaji Hamzat gbé kán jọ, kán ṣe jẹ́jẹ́, kán sọ̀rọ̀ sọ. Ọlọ́run àdéhùn àpò gbogbo nǹkan tó bá wà tó bá ṣe géèsì wọn, Ọlọ́run á gbé wọn borí.
Ẹ ṣeun. Àmín.
Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí yá wa.
Àmín.
Ọlọ́run bá rọ̀ yín lójú. Ẹ ṣé gan o.
Hello. Hello sir.
Hello, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀rá, orúkọ tèmi ní Salawudeen Taoid láti Abẹ́òkúta.
Ah, ó dà pé ẹ pè á wọlé lọ́jọ́ Friday, mo rántí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà tó ẹ bá wa dá sí àwa nìyẹn.
Ẹ kú ètò sà. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Àmín, àmín.
Àmín, àmín, àmín.
Tọ́ ẹ̀rá, gẹ́gẹ́ bí ètò tí ẹ̀ ń bá bọ̀, ṣe rí ọ̀rọ̀ olóṣèlú àtàwa Nàìjíríà, àwa aráàlú àmọ́ ètò òṣèlú.
Ok.
Ètò òṣèlú, ètò ìjọba làwa rò pé báyìí ló ṣe yẹ kó rí. Làwa ń pè létò ètò ìṣe ìlú. Ètò ìṣe ìlú nìyẹn. Bọ òṣèlú àti ẹgbẹ́ òṣèlú, ọ̀rọ̀ tí wọ́n yàtọ̀ sọ́rọ̀ ìṣèlú táwa ń fojú sí. Àwa ń rò pé báyìí ló ṣe yẹ kó rí. Ẹ mọ̀ pé mo pè é kan ní ọjọ́ pé olóṣèlú máa ń gbá pẹnáìtì lọ sí tróyìn ni.
Bẹ́ẹ̀ni.
Mi ń tú délẹ̀. Nítorí hello sir.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín
À ń gbọ́ yín.
Hello.
dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Hello.
À ń gbọ́ yín sórí ètò.
Ṣé mo ṣọ̀rọ̀ lórí ìlà sà?
Ẹ wà lórí ìlà, ẹ wà lórí ìlà, ẹ wà lórí ìlà.
À ń gbọ́ yín, bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Hello.
Ah. Network ọ̀dọ̀ wọn yẹn ti fail.
Wọ́n dẹ̀ fẹ́ fa kankan jáde nínú ọ̀rọ̀ yẹn.
Point dẹ̀ wà nù nǹkan tó ń sọ. Point wà nù nǹkan tó ń sọ.
Ẹ jọ̀ọ́, ẹ pè wá padà tí ẹ bá ń gbọ́ wa láti Abẹ́òkúta. Nẹ́tíwọ̀kì ní àwa ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín dáadáa. Bẹ̀tẹ̀ ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ ká ṣe báyìí.
Ọ̀rọ̀ tí wọ́n ń bá bọ̀ yẹn pé ọ̀hún táwọn sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé olóṣèlú máa ń gba pẹ́nátì lọ sí true nẹ́tíwọ̀kì ni.
Wọ́n fẹ́ wọ́n fẹ́ Àti ṣe ìpínlẹ̀ nìyẹn. Point dẹ̀ wà nù nǹkan tó ń sọ lọ.
Hello sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ pé tó sà.
Àwa nìyẹn.
Kátó mẹ́nu bètò oníṣìṣẹ́ kọ́ lọ gbé jù wá láyà yìí, ó ṣe wá bá nǹkan bọ̀ tọ̀. Òfin ta fẹ́ ṣe fọ́lọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ fọlọ́run náà tọ́lọ́run bá tún ní kí arúgbó èèyàn tó ń gba wájú èèyàn, ọ̀nà ààyè ọpẹ́ tó yọ náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àkí ìyá wa, kí godmother wa, God sent wa, àwọn kú rọ́jú, a kú rọ́jú gbogbo wa because ìyá gbogbo wa náà sì ni ó grandma.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó bá wa ṣe ikú nísìnyí fún wọn, kó wá ṣe àlìjáná
Àmín, àmín,
Àmín.
tó ìdá kó fi sí ní fún ìyá tó bí ọmọ àlùbáríkà, ọmọ olóore tẹ́ pé ẹ̀yà ẹ̀yìn wọn ti dá iwájú ní kọ́lọ́run tó wáyé kó túnbọ̀ dà jù báyìí lọ.
àmín, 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 àmín,
Torí ní ẹ bá ọmọ àlùbáríkà lẹ̀, ẹ̀yìn yẹn ti da náà ni.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run kó wá fi ẹ̀yìn wọn kó má fi ba mọ́mì wa, ìyá aláàánú wa, gọ́ọ̀sẹ̀ntì wa, kó má fi wá bà wọ́n nínú jẹ́.
àmín.
Àmín. Olórí àdúrà
Wọn kan rọ́jú, ẹ̀kan rọ́jú, àwọn kan mọ́kàn, Ọlọ́run bẹ pẹ̀lú Ọlọ́run bẹ
Bẹ́ẹ̀ni.
ni.
Ọlọ́run náà.
Tó ọ̀rọ̀ rẹ o.
Ẹgbẹ́ tó wá níjẹta kò ní àmì Friday, ìyẹn ò sáyé ọ̀rọ̀ wa, ẹ tún gbé wálé ní èyí tẹ́ tún kọ́kọ́ ti jù wá yẹn, ó tún jẹ́ kọ́kàn ó tún ṣe díẹ̀ kò ní fẹ́ tún rẹ̀.
Ah, ọjọ́ Friday yẹn bí 18 minutes, bí 18 minutes lẹ́ẹ̀ máa lò.
Aláàjì, mo wo 30 minutes ní náà
Ẹ sì ní ọ̀sáyè táyè wá fẹ́ wà nǹkan.
mo sọ fún 40 minutes don 1 hour ni. Anyway, ó ṣe àforíjì fún ìyá.
Àmín.
Àmín.
Jẹ́yìn ẹ̀tọ́ tẹ́gbẹ́ ayé náà pé mi bá gbọ́ dáadáa gan, bóyá ni ò fẹ́ tó bí oríṣi mẹ́ta gan.
Bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ màmá, ẹ sọ̀rọ̀ gbòó náà díẹ̀, ẹ Sunday Igboho, ọ̀gá bàbá gbòó díẹ̀, ẹ sọ̀rọ̀ Nàìjíríà, ẹ sọ̀rọ̀ Oríyọmí.
Orí ti gbowó yẹn, abala kejì, abala kejì láti ẹ̀ tí à ń bọ̀ lórí yẹn.
Ah, so.
Tẹ̀rí nǹkan ẹ̀kọ́ tí ọ̀rọ̀ Aláàjì Oríyọmí dóò náà, mo fẹ́ send voice yín normal normal, but mo ti fẹ́ send ẹ̀ ni. Mo ní nǹkan kan tá ní game kan tá à ń play náà kí n wo bí game yẹn fẹ́ rí kí n lè fún
Mhm.
Ẹ tún bẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀.
báyìí. Tẹ̀rí nǹkan kan wà, ẹni tó sọ̀rọ̀ before ẹni tó sọ̀rọ̀ ń sìn àlàyé ayékòótọ́
Bẹ́ẹ̀ni.
ní kálájì ó máa sọ̀rọ̀ fine. Mo lè sọ pé mo support ẹ, mo lè sọ pé mi support ẹ as a member of analysis. Ẹgbẹ́ ìrò kó lè happen, kò lè pọ̀, kò possible. Tẹ́lẹ̀ kankan wà ṣẹ́rí, we have professional politician.
Ok. Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí professional democracy o. Ẹ ọ̀dà táyà Yorùbá mi yẹn.
À ń gbọ́ yín.
Democracy ó yàtọ̀ fún politics. Ṣẹ́rí, politics is a pure business, you are a professional on it. Ṣẹ́rí, democracy, ọ̀fẹ́ gọ́fà ni o, to be a democrat, ọ̀fẹ́ gọ́fà ni bó ṣe ṣèlú tí ó fi dá ni. Náà tó bá fẹ́ wọ́n tó dẹ̀ fẹ́ gọ́fà, you must be a professional politician kó lè win láti gọ́fà láti ṣe nǹkan dáadáa. Ẹ Aláàjì, ẹni tí ó bá lè sọ̀rọ̀ só lè wà professional?
Ṣé lórí rédíò?
No, ẹni tí ò bá àti ẹni tí ò bá gùdù nídìí ohun tó ń ṣe, tí wọ́n lè pè ní professional nídìí ohun tó ń ṣe yẹn?
Àìrọ́.
Rárá.
Kódà kéèyàn ẹ ra wọn bára mi lójú títì báyìí tí wọ́n ń tọrọ owó tán ti mú níṣẹ́, wọ́n máa tọrọ owó in a professional way ni.
Professional beggar, ẹ get ẹ. Now ẹnìkan, àwọn kan blame yín pé ẹ support Alhaji Oríyọmí, àbí?
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn ohun tó jẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ ni wọ́n believe pé journalism, ẹ àwọn kí I believe pé journalism ni pé ẹ gbọ́dọ̀ máa sọ nǹkan tó tẹ́ wa lọ́rùn ní gbogbo ìgbà. Professional journalist, ẹ ẹ̀ẹ́dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó wà bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ professional in journalist. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kó jẹ́ kó tẹ́ máa sọ every day, every time ni wọ́n máa tẹ́ wa lọ́rùn. Òun ni clause fi wà bẹ̀ tẹ́ sọ pé my own opinion, wọ́n náà mú opinion tiẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ kó tẹ́ fẹ́ sọ yóò máa tẹ́, tó yẹ kó tẹ́ fẹ́ máa sọ tí yóò máa tẹ́ anybody lọ́rùn every day ní ẹ ti dìré nìyẹn.
Kó kálukú sọ tiẹ̀.
Secondly ni pé, àbí kí n sọ pé tọ́lì, àwọn yẹn tún believe pé tẹ bá position tẹ wà yẹn, ẹ ní right sẹ́nìtì tó dáa mọ́ láti ṣe nínú ìlú.
Bẹ́ẹ̀ ni.
Òun pé àbáwọn lè support Alhaji Oríyọmí. Ẹ jẹ́ understand. Meanwhile, ìyẹn later a máa sọ̀rọ̀ abíaṣọ ni. Ẹni tẹ́ ẹ fẹ́ sọ nípa ọ̀rọ̀ Alhaji ni pé ẹ̀yin Alhaji Oríyọmí Hamzat, tí wọ́n bá yẹ dákẹ́ ẹ̀ méjì lọ àwọn bọ́lé ọ̀nà méjì ọ̀rọ̀ wọn náà lè fi sẹ́tù ara wọn, lè fi gbára wọn lẹ̀.
Tara wọn bá wọn dákẹ́.
Ìsídà kí wọ́n dákẹ́ tẹ́pẹ́ tó bá fẹ́ sọ̀rọ̀ bóyá láàrin oṣù 2, oṣù 1 wọn ò ní sọ̀rọ̀. Èyí tó bá fẹ́ sọ báyìí yóò wá jẹ bọ́ǹbù tí gbogbo ó dà lóru. Number one yẹn, system yẹn ni Governor Ṣèyí Mákindé ń lò.
Ok.
Ẹ máa wọ́ọ̀ṣẹ̀, ó lè má sọ̀rọ̀ láàrin 2 weeks. Tí ó bá wá sọ̀rọ̀ báyìí, ó lè ní kí wọ́n máa lọ tọ́jú ẹnìkan lárò. Gbogbo ohun tẹ́ni yẹn ti sọ for the past 2 weeks yẹn, yóò wá sọ̀rọ̀ kan tẹ́ pé yóò wá máa yóò fẹ́ fi neutralize gbogbo ẹni yẹn. Fine. Ẹ̀yẹ́ wo ìgbà tí wọ́n sọ pé ẹ̀ ń ṣáìdì ẹ̀, pé ẹ̀ ń ṣáìdì Alhaji Oríyọmí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ wo nǹkan tí Gọ́dọ̀ Mákindé tó lọ sí ìlú yẹn, tó fẹ́ lọ ìlú yẹn, tó fẹ́ lọ ìlú tí wọ́n ti jẹ́ ọmọ gbẹ́njọ yẹn ni. Ìgbà tí president send message sí páwọn ń bọ̀ ní ló fi sáré lọ ní ìrọ̀lẹ́ àárọ̀ kàyẹn tó dé ìrọ̀lẹ́.
Ló tó lọ o. Bẹ́ẹ̀ni.
Pé àti gbọ́
Ó pè pọ́lísì àbí òpè pé àti gbọ́.
Ó play politics.
Ebi ìgbà tó máa filẹ̀kùn mú rẹ̀ ń ka instead kó dúró kí wọ́n jọ lọ, wọ́n wá tún lọ ṣáájú wọn. Sọ̀rọ̀ páwọn èèyàn onílàkàyè ni àwọn èèyàn kọ́ la àwa tá a wà nílùú sí torí páwọn lọ sí jù wá lọ. Ó yẹ kẹ́ jọ lọ ni.
irú ìrìn tó dáa jù láyé nìyẹn, ó yẹ kán jọ lọ ni.
Ọtún wá dá lọ náà. Ọwọ́ á dá lọ. The same you tó ń sọ from ẹ máa wo tí anytime tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ó sì tún dó sórí ọwọ́ pé fẹ́ assist òun. Federal tí wọ́n fẹ́ assist rẹ, federal kọ́ ló gbé sọfẹ́ ní aeroplane wá bẹ́ẹ̀ ni. Sí sáwọn Àmọ̀tẹ́kùn, sáwọn ni wọ́n lọ block àwọn pípò yẹn mọ́ gbogbo ibi tí wọ́n block ọmọ báyìí tí wọ́n fi dé wọn jáde nínú igbó. Kò ń ṣe president ló ní army. Àwọn special force surround gbogbo most ibi tí wọ́n àwọn escort tí wọ́n lè gbà jáde. Ìyẹn ń sọ̀rọ̀ orí fún. Ṣẹ́rí Alhaji Oríyọmí, nǹkan tó need kò lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn, kò le tó yẹn. Ṣẹ́rí, and eventually, gẹ́gẹ́ mo sọ ní ọjọ́ Friday pé ó ti yé Governor Ṣèyí Mákindé, ó yé pa ikú tó pa aládìẹ ni àwọn ọ̀fẹ́ kó pe léwúrẹ́. Tí ọba dẹ tí wọn bá ok ẹ look, ẹ worú ìyá tí wọ́n ń sunkún yẹn. Sẹ́rí ìyá yẹn tó ń sunkún, ó yá àwọn ìyá yẹn o, wàhálà ó yá àwọn ìyá yẹn, but nǹkan ẹ̀kọ́ tẹ́lẹ̀ kàn fẹ́ rọ àwọn member board tí wọ́n ń bẹ àwọn EXCO yẹn, that is the best way, the best, torí kọ́ máa lọ forfeit ticket yẹn. Ok, ẹ̀yin náà ẹ̀yẹ tó mú kan wá tọ́lá àwọn yẹn máa rò pé báwọn ọgbọ́n nìyẹn, àwọn tó ń sọ lórí wa yẹn. Ṣé rò pé ó lọ kí Adélábù pẹ̀lú pé wọ́n jí ọmọ ọjọ́ màbúrò rẹ̀ gbé ni? Ilé àwọn pípọ̀ yẹn tó wó politics lè ṣe kọ́ máa dùn pé bóyá ọ̀dẹ̀ ni wá. Àwọn Adélábù tó sáré lọ kí, ṣé mọ̀ pé Adélábù ò tí ì sọ ticket? Màá mẹ́sàn àwọn bíi mẹ́rin kan fún yín ní ìsìn tó yẹ pé ìsídà kí wọ́n bá yé APC jẹ́, but ibi tí wọ́n fẹ́ lò tí ìyá wọn. Adélábù number one, Teslim number two,
Number two.
Fatai Buhari number three.
Number three.
Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Mo fi mo fẹ́ mo ó lẹ ọ̀kan dání. Sẹ́rí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tí ticket ọba ti já sí ẹni àárín wọn, ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ṣẹ́wá àwọn Accord dẹ̀ kò tó lọ mọ́ fún mínísítà, kò sí lọ mọ́ náà gbọ́dọ̀ bá wá sí lọ mọ́. Àwọn candidate Accord ó nídìí ẹ̀, candidate APM ó nídìí ẹ̀, candidate APM àtàwọn tí mo dẹ̀ mention tí mo ń sọ yìí, wọn ò ṣe pàdé, wọ́n pàdé ni wọ́n àtẹni tó fà kalẹ̀ tí í ṣe governor. Ṣé kí pé game yẹn wọ́n wá jọ ń kì bọ́ra wọn lára, wọ́n jọ ń kì bọ́ra wọn lára, torí tẹ́ APC bá lọ ṣe mistake gbẹ̀ngàn báyìí, ìfẹ́ pa ìfẹ́ sọ yẹn, tó bá lọ ṣe mistake gbẹ̀ngàn, ó máa lọ fún àfún wọn díẹ̀ ni o. Wọ́n ti miss ẹ̀ ní wọ́n ti Bí ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí tó kó kí network tó kọ́ tẹ̀, wọ́n ti gbá penalty lọ sí throwing nìyẹn. Tó ọ̀rọ̀ wà, Aláàjì sáyé.
Ẹ ṣeun.
Ọlọ́run kó tó bá wa rọ́ gọ́ọ̀sẹ̀ tiwa, kó bá wa rọ́.
Àmín, àmín.
Àmín, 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 àmín.
Tí fún girama wa.
Ẹ ṣeun gan ni.
Ètò.
Hello. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, à ń sọ pé à ń gbọ́ yín dáadáa ń tiwa.
Ah, mi ń gbọ́ network ni mo rò pé mi, ok, ẹ má bínú.
À ń gbọ́ yín, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọ̀tọ̀ ní ìṣe ìlú, iṣẹ́ ìlú, àníyàn, ambition tí wọ́n ní kán tó déjọba ní iṣẹ́ ìlú, ìṣe ìlú. Òṣèlú ò túmọ̀ sí èèyàn dáadáa. Gbogbo àwọn tẹ́rí tá à ń pè lólóṣèlú yẹn, ìfọkànsí wa ni pé àwọn olóṣèlú gẹ́gẹ́ bí àwọn bàbá olóòtú tá à ń pè lólóṣèlú lẹ́yìn àtijọ́, ayé ti kúrò ńbẹ̀. Àwọn olóṣèlú tòní wá ṣòwò ni, wọn ò wá nítorí iṣẹ́ ìlú, wọ́n wá tajà, wọ́n wá rówó, wọ́n wá ṣòwò. So àwọn olóṣèlú dẹ̀ mọ̀ wípé aráàlú, ará ni aráàlú. Wọ́n ń fún aráàlú lówó láti lè dìbò. Ìbò tí à ń dì, wọ́n ń kà ó, kò yẹ kí wọ́n kì í kà á, ṣùgbọ́n kàn fi owó yẹn mobilize àwọn èèyàn ní ẹgbẹ́ tó bá jẹ́ wípé governor ẹ̀ ó ti under ruling party ló wà, ó ti mọ̀ pé kò sí àdìbò, wọ́n dìbò fún wọn, dìbò fún òun, òun máa débẹ̀ ní second term, ìyẹn ní Nàìjíríà o. So owó tí wọ́n kàn fún àwọn èèyàn, wọ́n kàn fún wọn torí láti fi mobilize àwọn èèyàn kó má dàbí jìbìtì pálí ìṣojú wa ni. Ẹgbẹ́ tó bá ti wà ní ruling party, tó jẹ́ pé àwọn náà ni president ní Nàìjíríà, ó ṣẹlẹ̀ ńgbà PDP, ó ṣẹlẹ̀ ńgbà gbogbo, kò ń ṣe èsì ló ṣẹ̀ bẹ̀rẹ̀. Under òṣèlú nìyẹn, kò ń ṣe ìṣèlú. Àwa láfọkàn sí pé bóyá wọ́n ràbò àbọ̀ ta ìbò. So olóṣèlú ni wọ́n, wọ́n wá ṣe òwò ni, àwọn èèyàn dáadáa ni wọ́n. So abala agbọ́nrin kan nìyẹn. Tí wọ́n bá ti wà ní ruling party ní second term ní Nàìjíríà, ó ṣòro ń win. Ẹ sáwọn Mákindé, Ṣèyí Mákindé gan tí ò sí ní ruling party, ó support ti president nígbà tó mọ̀ pé tóun ò bá ti support wọn, òun máa lose ní second tenure. Gbogbo àwọn senator, àwọn tó jẹ́ kán tó ṣiṣẹ́ fún ní abẹ́lẹ̀ yẹn, ó ti mọ̀ pé tóun ò bá ṣiṣẹ́ fún wọn lábẹ́lẹ̀, wọ́n máa gbá òun dànù. Kò tako president, ṣùgbọ́n nítorí pé ó jọ́mọ Yorùbá la ṣe fojú fò pé nítorí pé ó jọ́mọ Yorùbá, ó ṣe dáadáa sí Yorùbá. Kò ṣe dáadáa sí Yorùbá, ó ti mọ̀ pé wọ́n máa gbági mọ́ òun lórí tóun ò bá ṣe tiwọn. Kẹjẹ ń ṣe second tenure mi, ó dọ́gbọ́n gbọ́ sábẹ́ umbrella wọn. So àwa là ń fojú sí pé olóṣèlú wọ́n ń ṣe iṣẹ́ ìlú, iṣẹ́ ìlú ni ìṣèlú. Wọ́n ń ṣe olóṣèlú, wọ́n ń ṣe oníṣẹ́ ìlú, olóṣèlú káràkátà ni wọ́n. So títí governor ẹ̀gbọ́n Oríyọmí Hamzat ṣe rí, ká tó fodófodó, ká tó fodò fún, ká tó fodò fodò, ó sì kù díẹ̀ ká tó mọ ibi tọ́rọ̀ ń lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́jọ́ yẹn, gbogbo ohun tó ń sì ṣe àti Ṣèyí Mákindé àti ìmọ̀ ibi tọ́rọ̀ ń lọ. Lójú tèmi, ẹ̀yin ẹ jẹ́ kó ó kù díẹ̀. Ìyẹn títí Ọ̀ṣun àti tàwọn sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ok, so ìdìbò tí wọ́n dì ní àná yìí, òun ni ti èyí tí mo kọ́ sọ pé ẹni tó bá ti wà ní second tenure ẹ̀, tó dẹ̀ pé under ruling party ló wà, ó náwó kò náwó, ṣùgbọ́n kó má dàbí olè ìkíní kan. Ok, ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ ní Friday wípé olóṣèlú wọn máa ń gbá penalty lọ sí throwing. Wọn ò ní wọn tó bá gbá penalty wọn lọ sí throwing, wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jubilate lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sì mọ̀ pé penalty táwọn gbá lọ sí throwing yẹn tó ń jubilate lẹ́sẹ̀kẹsẹ̀, àwo ń lù fáwo làwo ń jó. Bó ṣe ti jubilate yẹn, referee ti blow whistle, ó ti go, ẹ wá lọ court. Tó bá jọ́ under ruling party ní ẹ̀ lè win. Mo sọ pé tó léṣèlú bá gbá penalty lọ sí throwing, ó máa jubilate, ó dẹ̀ ti go, ó ti go náà nìyẹn. Àwọn aráàlú akọ̀ máa wò pa throwing ló gbá lọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Throwing ló gbá lọ. So throwing tó gbá lọ yẹn, ó ti mọ̀ pé òun tóun bá gbá lójúlé òun ò lè, ó lè go, ó lè máa go. Tó bá gbá lọ throwing, tó bá jubilate, ó ti go, ó go nìyẹn. Àwa lákàn máa pariwo. So ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, ẹ má ẹ̀ kó jọ wá lójú, ẹ má ẹ̀ kó jọ wá lójú rárá. Ó dẹ̀yìn election, tó yóò bá ṣe lẹ́yìn election náà la máa rí. Bọ́n náwó, bọ́n náwó, bára ló gbowó, bára ló gbowó. Tó bá ti jẹ́ pọ́ńdà ruling party ni, tó dẹ̀ pé second tenure ni, Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ ṣeun.
So ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Ẹ ṣe gan ni.
Ẹ ra.
Tó àsìkò yẹn ó ti pé báyìí. A wá fẹ́ rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ní abala kejì lórí ètò, ibẹ̀ láti máa kó gbogbo ẹ̀ papọ̀. Fẹ́yìn tí ó bá jẹ́ pé ẹ̀yin náà ní nǹkan tẹ́ fẹ́ sọ àbẹ́ fẹ́ kí lọ́lí màmá, 1 hour 30 minutes ó ti pé báyìí. So nígbà tá a bá dé lábala kejì, a sì ní pẹ́, láàrin bí 20 ìṣẹ́jú a máa wọlé padà, 20 minutes time a máa wọlé padà sí abala ẹlẹ́ẹ̀kejì tó àyígbẹ̀gbẹ̀.
À ń bọ̀ ní ìsìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá tí a jọ ṣètò yìí, ẹ ṣeun, ojú òní tìyìn. À ń padà bọ̀. Ire o, ire.
Ẹ ṣeun.
Kàbìtì.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo.